Bá mi ṣe mo kì í yébẹ̀ fún. Alágbo ni mí, káyé máa wọ ọkàn mi lẹ́wọ̀ ẹ̀jẹ̀. Bí ò bá ṣe ti ìtàkùn tó sogbá, tìtàkùn tó sogbá tó ṣàgbèsè légede. Virginity ìbálẹ̀, virginity ìbálẹ̀, òdòdó ẹyẹ mi kó má rẹ̀ dànù. Kó má rẹ̀ lójú ẹ̀mí o. Virginity ìbalẹ̀, virginity.
Yọ̀dà fún yín o.
Àmì o.
A sóríire o.
Àmì o.
Àwa náà sì ní kánjú kú báyìí. Ẹni tó sì kú, Ọlọ́run fọ̀run kẹ́. Ní Ayọ̀mádé, kò kí ọ kú àsẹ̀yìndé ọkọ rẹ. A sì dúpẹ́ ẹsẹ̀ rẹ tẹ̀lẹ̀ láyọ̀. Torí pé kí ni ọ̀jáde òpó, òkú lé òpó, òkú oríire.
Ẹ ti ẹ̀ ṣeun olórí ẹbí. Ẹ rí pa ti ń dúró de irú ọjọ́ òní láti gba bọ̀dá mi ti kú. Láti ń dúró de irú ọjọ́ òní, a sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pọ́lọ́run pé ọjọ́ ó kò kò sì bí gbogbo wa ẹ bọ̀ bọ́rọ̀ bọ̀.
Ẹ̀ ṣé kò le?
Kò le, ó sì le. Torí pé kí ni ọmọ àgbà ni ọ́, mo sì mọ̀ pé ó mọ ohun àgbà. Wọ́n ní ojú làgbà yá, àgbà kan ìyanu ló jẹ́ àṣẹ sùúrù tá a fi dá a lè dọjọ́ òní.
Olórí ẹbí, kí ló ń ṣẹlẹ̀?
Kí ni ó ṣẹlẹ̀? Kí ni ó ṣẹlẹ̀ o? Ó sì tó pé kí ló ṣẹlẹ̀? Ó mọ̀ pé gbogbo àwọn ẹbí ní ẹ ti mọ̀ pé wọ́n lọ́pọ̀ ọkọ rẹ ni.
Èmi pa ọkọ tí mo bímọ fún, kí ló fẹ́ fà yẹn? Èmi kọ́ mo pọkọ mi o.
Ẹ gbọ́ mi ná, ṣé obìnrin bímọ fún ni ó pé ọmọ pa ni?
Ẹbí torí ẹrú àwọn ọmọ yìí, ebi ń lé pọ́kú ẹ. Nítorí ipò òbí mọ́nú ilé ọ̀bọ̀kún obìnrin ló ń bí jọ tẹ́yẹ ẹyin tí ń yí ìlú ẹyẹ. Ebi náà lọ wá rò pé bóyá bọ̀dá mi yóò nà sẹ́ta yóò lọ fẹ́ ìyàwó mi tí ó bí àròlé. Ebi kẹ́gbọ́n mi ọmọ bàbá àròlé, ebi ló fi pawọ́ dànù.
Wòmí, ẹ já sọ̀rọ̀ bí ọ̀rọ̀ lọ, ó tiẹ̀ dá báwọn Láyíwọlá. Ìmọ̀ràn rẹ̀ ọjọ́, èròǹgbà rẹ̀ ò rí bó ṣe rò pé ó rí i. Ẹ rí ọmọbìnrin tó ń wò yìí, ọmọbìnrin tó ń wò lọ́kàn, wò ó dáadáa. Ìyàwó ọkọ ẹ̀mí inú tọkọ ẹ fẹ́. Wá wo àwọn ọmọ alálùbáríkà, àwọn ọmọ olóríire méjèèjì láwọn ọmọ tèmi ń wò yìí, àwọn agbẹ̀yìntẹ́yìn ṣe, àwọn lákọlákọ lògìdá bí, àwọn ọmọ tọkọ rẹ̀ bínú. Wíwá ọmọbìnrin ìdákun fẹ̀yìntì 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 fẹ̀yìntì, mo fẹ́ rí ọ dáadáa. Sórí pé oyún ní bẹ́nu rẹ̀ kì í ṣèjú. Oyún tí sì ń bẹ́nu rẹ̀ wọ́n dá mi lójú ìbejì ni akọ akọ lògìdá sì bí.
Irọ́ lẹ pa. Adésọjí ò sọ fún mi pé òun níyàwó síta débi pé yóò wá lóyún fún un. Ẹ wo àwọn ọmọ olóríire tèmi bí fún Adésọjí lélẹ́yìí. Ibo lẹ ti rí àwọn ọmọ rádaràda wọn ilé? Ibo lẹ ti rí wọn?
Gbogbo ẹnu ẹ̀dá sọ, gbogbo ẹnu ẹ̀dá sọ, dẹ́kun sábà là ń kúrò àbọ̀ lórí ẹbí.
Láyé.
Àbá ọmọ kọ́ yìí.
Adésọjí ò sọ fún mi pé òun níyàwó mi.
Wo má sunkún ọmọbìnrin yìí o, má sunkún obìnrin, má da wàhálà lẹ́nu lé, má da wàhálà lẹ́nu lé, má da wàhálà lẹ́.
Ó ẹ ṣe sùúrù. Ọ̀rọ̀ ẹkún kọ́ lélẹ́yìí.
Ìsunkún, ìsunkún.
Gbọ́ bí wọ́n bá sọ pé ọmọ ò lè mọ, òun náà mọ tiẹ̀. Ṣùgbọ́n àwa táwa dáná eléyìí níyàwó alálùbáríkà tí ń yí lákọlákọ lẹ̀ fún mi. Àwọn ọmọ méjèèjì tó sì ń wò yìí, àwa la lọ rèé sọ wọ́n lóko. Àti kínní àti kejì. Bọ́bá wa rí báyìí, ní táwa mọ̀ tó sojú wa tá a rí. Sáwà pa àrí mọ́ ni.
Ọ̀dà olórí ẹbí, tá a bá tiẹ̀ ń purọ́, ẹ̀yin náà ẹgbẹ́nu lẹ̀ ẹgbẹ́nu ọkọ, ẹgbẹ́nu lẹ̀ ẹgbẹ́nu ọkọ, sáàpà àwọn ọmọ yìí wọn ọ̀jọ̀ bọ̀dá mi, sáàpà wọn ọ̀jọ̀ bọ̀dá mi, ẹ̀wọ̀ irùngbọ̀n lórí sásẹ́rẹ́ yìí. Ikú mọ̀ mẹ́ja kákó, ikú mọ̀ mẹ́ja kákó, ìsunkún.
Má sunkún mọ́. Ẹ kò wá lé o. Àwọn ọmọ yìí sọ̀rọ̀, wọ́n náà fẹ́ wálé bàbá wọn. Torí ìdí èyí, a lè pé wọ́n mọ̀ wálé bàbá wọn. Ṣùgbọ́n nínú àwọn ọ̀rọ̀ tí mò ń wò, a lè finá sórí òrùlé sùn. Ìbágbépọ̀ ìwọ àtàwọn ọmọ yìí ó lè mọ̀ rọ̀gbọ̀. Toró lórí ibú àti lórí ire ìjọ sọ̀rẹ̀. O ò sì lè gbàdúrà kán ọmọ yìí kí wọ́n máa bẹ. Àwọn ò sì ní jí ọkàn wa léyìn ọ̀kan. Má kàn á mọ̀ mi. Ní tí mi wá sọ fún ọ ni pé ọ wà á kẹrù ẹ wọ́n níjọ́ tójú bá rí ibi. Níbí ṣe kíni? Níbí wọlẹ̀.
Òní tá a wá yìí, wọ́n ló ní dandan ta ìdán ìràwé kan ìdájọ́ rẹ̀ kó súnà. Òní náà ló kó jáde inú ilé yìí. O lè mọ́ rò tí tẹ́lẹ̀ àwárò. Láyé ọ lọ bá ní mú mọ́tò.
Ajé ìgboro.
Àti ẹ̀jọ̀ lọ ní tájọ lọ mú mọ́tò.
Ajé ìgboro.
Èmi wá fẹ́ máa ìlámọ̀ràn kan bẹ́ẹ̀ bá gbọ́. Kò pọn dandan kẹ́ gbọ́. Ní ìtawà bá dé yìí tá a bá dé ìta wá sí ń bíbá yìí. Ẹ fi lé ilẹ̀.
Ó fẹ́ fún.
Yàtọ̀ sí pé wá fi lé ilẹ̀. Bọ́ bá jẹ́ towó àásánwó. Kódà gan ibi tí ń kó lọ, bọ́ bá ti rí lé kó pè wá àwọ̀ sanwó. Àbọ̀ ọjà o. Ìwọ lọ làwọn ọmọ àwa náà la sì bí wọn. Bó tiẹ̀ jẹ́ pé kan jọ ìkan ọ̀jọ́ wa, àwa náà la ní wọn. Bọ́ bá wù yín ẹ jáde o, bọ́ bá wù yín ẹ má jáde o. Èmi mà pọ̀ lágídí nǹkan ó ṣe ságídí o. N tó pé ọ ò ní kó jáde. Bọ́ bá sì lọ́ọ́ jáde kò sí nǹkan kan o, àti wọ́n àtàwọn ọmọ rẹ̀. Àmọ́ rò dáadáa. Torí bọ́ ọ bá jáde ọmọ rẹ́gùn.
Yóò tún róró.
Yàtọ̀ fún pé orégún òróró ọkọ rẹ̀ náà jáde gbangba báyìí lórí. Àfi tí ìbá ṣe bàbá mi lóbi lókù. Yá gbádà lọ́ba yìí ni. Àdáyé ọ̀gbẹ́ lọ́wọ́. Aya mi, n ò ní fi ọ́sẹ́ ní ìjòsàn. Ọ̀yá ọ̀yá ẹ̀yọ́ ọmọ ẹja lọ.
Èso èso kọ́ ọmọ pààyàn ẹ́.
Ẹ̀yìn láyé Àwa máa mọ́kọ̀.
Àdì dandan.
Ẹ má dì ẹ má dì.
Ọmọ pààyàn.
Sọ́gbọ́.
Ọlọ́yàn lè yan bọ́kùn ló fi pọkọ rẹ ni. Bọ́ọ̀bà bọ́kùn sí ọmọ ọjà sí. O sì mọ́ bọ̀dá mi, o sì yé pa.
Aládàáni kan jẹ́ ni.
O sì yé pa tí wọn náà lẹ́gbọ̀n tó lẹ́gbọ̀n. Wèrè wèrè.
Àjẹkúpa àjẹkúpa.
Tèmi bá mi.
Ibo la máa lọ báyìí?
Tèmi bá mi.
Mọ́mí jọ, ibo la máa lọ kí ni? Ó fọ́ ni.
Ibo là ń lọ? A lọ bí kankan sórí wọ́n ń ṣeré ni, wọ́n wá perform drama ni, wọ́n á sì padà wá pé rehearsal lọ wọ́n ṣe, àbí mọ́mì?
Mi lè jẹ́ kẹ́ni kankan pa mí débi pé mo wá fẹ́ fojú sunkún ọmọ, a máa jáde ní.
No, a lọ bí kankan. This is our father's house. A lọ bí kankan, ilé bàbá wa lélẹ̀.
Ilé bàbá yín ni nígbà tó wà láyé, ó ti kú báyìí, ó ti dilé mọ̀lẹ́bí. Ta ni kí n rojọ́ ayé mi fún báyìí? Ó tiẹ̀ ti sú mi, ti sú mi. Adésọjí.
Bàbá ló ń ṣẹlẹ̀, ó kó ń dọ̀ṣẹ̀. Ẹ̀jẹ̀ wọn kọ́ bá yín gbọ́mọ yín ná. Ẹ gbé dáadáa o, ẹ gbà. Ẹ dá wa lóhùn jàre.
Èmi kí mo lè bẹ sí
Láàrin títì.
Wà bàbá, kí ló ṣe yín? Ẹ lẹ ṣe à ẹ ṣe à fà ló tó ẹ dá a lóhùn náà. Ẹ wẹ wẹ wá o, bó ṣe máa jẹ́ nìyẹn o. Ẹ owó ni kókó, Davido gan sọ bẹ́ẹ̀ o, ẹ gbàgbé.
Gbọ́ná, kí ni tiẹ̀ sẹ́yìn náà? Tó bá ti dọ̀rọ̀ owó, ẹ mọ̀ràn jú wọn, ẹ mọ̀ràn jú wọn, ẹ mọ̀ràn wọn jú. Ìwọ táwa tó ń wo ìpètò, ìwọ yẹ kó ní làákà ìdí ẹ̀ bó ṣe bójú rẹ ṣe kúlù yìí, nǹkan kan ò kúlù lára rẹ. Ẹ ṣe sùúrù jàre.
Ìwọ náà lọ oyún lójijì, òpó oyún fò lọ. Sáà máa ṣẹyẹ. Dákun, oyún Adésọjí kò gbọ́dọ̀ fò lọ, ò sọ gbọ́.
Láyíwọlá, Ọ̀rọ̀ àwàdà kọ́ yìí.
Olúwa mi. Olórí ẹbí.
Gbogbo ọgbọ́n tàn pípù ń bá mi dá bíi kí wọ́n ká wa mọ́ yìí ni. Ọ̀yá kó ọwọ́ ẹ wa.
Mo lè ká wa mọ́. Owó èwo tó ní. Olórí ẹbí tó fún àgbà, ẹgbẹ́ wà láàyè dé, ẹgbẹ́ wà láàyè dé. Ìgbà èkó mi ẹni owó ọwọ́ tèmi o, kì í ṣe kún ẹ, kì í ṣe kún ètí mi lọ́wọ́ yìí lẹ́yìn báláǹsì wọn.
Ọ̀nà náà kò burú, mo gbà bẹ́ẹ̀. Owó ọwọ́ rẹ ṣe kún ẹ. Ó rí gbogbo property tí ń bẹ náà léwu, èmi ò ṣe kún ẹ.
Tinú ilé ibo?
Gbogbo tí o.
Nínú ilé bọ̀dá mi. Ládùúrú pọ́pọ́tì lẹ́sìn kún ẹ. Ẹ jẹ́ gbowó mélòó èlò lówó. Ẹgbà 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 lọ́ọ̀ mi.
Ẹ dá wa lóhùn jàre, kẹgbẹ́sẹ̀ gidi fún wa ń jọ mi. Ẹ má máa gbèrú iṣẹ́ kékèké báyìí wá sọ́dọ̀ ọ̀dọ̀ mi mọ́ o. Àwọn iṣẹ́ tẹ bá máa gbé wá next time kó jẹ́ bíi pé ẹ fẹ́ lé first lady lásán rock, ẹ fẹ́ lé olórí láàfin, àwọn iṣẹ́ tẹ́mi máa ń ṣe nìyẹn o. Ẹ gbà bẹ́ẹ̀ dáhùn.
Ẹ wò ó, èmi ò lè san gbogbo owó yín ní o, torí pé kíni ọ̀gá tiẹ̀ ọ sọ pé tó owó tá a bá fẹ́ san balance tó kù pé òun náà fẹ́ òun gbọ́dọ̀ wà ń bẹ̀.
Bàbá ẹ mo bó ṣe owó ọkọ̀ ẹ ṣàbá ń kó mo mọ iye tó kù o.
Olórí ẹbí kọ̀ọ̀kan wá ẹ kó fún
Owó ọkọ̀ tiẹ̀ ẹ̀yin ẹgbà yín nìyẹn.
Ó ti rọrùn.
Àmọ́ bó láti ríra.
yẹ.
Láìwọlá sọ ọmọ àwọn eléyìí ni.
Tani? Ẹ bá gbéṣẹ́ fún ọ ni.
Ọgbọ́n kí wọ́n lè ká wa mọ́ yẹn ni jẹ́ iṣẹ́ wo ló gbé fún ẹ, ìwọ ló gbé
Ẹ ṣe o, ṣe ẹgbẹ́ àtò pàdé.
Ẹ tọ́jú àwọn ọmọ o.
Ẹ nítorí ibú. Ṣe ẹgbẹ́ tó bá tó yá, á tún ránṣẹ́ sí i. Ṣe ẹgbọ́.
Yóò rọrùn.
Ẹ pín kínní pápápá.
Ọmọ mi bá mi lé.
Ló ń bọ̀. Àbórí ẹ dá wọn lájẹ wọn lórí ẹ mọ́ gánà rí ẹ.
Ẹ jáwọ́ nínú ìwàkiwà, ó ń bani lórúkọ jẹ́.
Tẹ́lẹ̀ mi wá lọ.
Fọ̀rẹ́ rẹ hàn mí, máa sọ wú èèyàn tó jẹ́.
Àǹtí Àmìkẹ́, àìlákàkún Adésọjí ló fa gbogbo eléyìí. Mo ní kó ṣe wíìlì, kó ṣe wíìlì, ó kàn kò gbọ́. Ó ní ṣé mo fẹ́ pa òun ni? Ẹ wo, ẹ wo ibi tó já sí.
Èmi ní fẹ́ kẹ́ ẹ jẹ́ ká dá wọn lẹ́bi náà. Ìgbà táwọn náà mọ̀ gbàtọ́ lọ́jọ́ lè dé. Àwọn ẹbí ọkọ wa náà kàn yọ lórí burúkú. Torí bọ́n ṣe ṣe náà lélẹ̀.
Nígbà tèmi àtọkọ mi jà lọ́jọ́ sí tí mo rò wípé ah, pẹ́pẹ́sẹ́ o, àwọn ẹbí ọkọ wa o, wọ́n máa bá mi yanjú ọ̀rọ̀ mi o, níṣe náà tún ń rú sí i. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run.
Bí eré bí eré, òwe bí dádì bá lé wa kúrò lé bàbá wa. Òwe bí dádì ò ní conscience o.
Wọn ò mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Mummy, mo ló wá fẹ́ kó lọ báyìí.
Àǹtí Àníkẹ́.
Máa.
Ẹ wo, mi ò ní bòmíì tí mo fẹ́ lọ o. Àfi kẹ́ ẹ bá mi bá ọkọ yín sọ̀rọ̀. Kó bá mi bẹ àwọn pípù yìí. Ibo mo fẹ́ kó àwọn méjì wọ̀? Ibo mo fẹ́ gbà lọ? Ta ni mo mọ̀?
Ẹ wò ó, tí mo bá fẹ́ tàn yín ni màá sọ fún yín pé màá bá ọkọ mi sọ̀rọ̀. Tí mo bá bá ọkọ mi sọ̀rọ̀ gan, tọkọ mi bá bá àwọn ẹbí rẹ̀ olórí burúkú yìí sọ̀rọ̀, wọn ò ready láti gbọ́, wọn ò dẹ̀ ní gbà. The only thing tí mo lè ṣe fún yín ni pé bóyá kí n mú yín lọ sílé tí mo gbà. Nígbà tí mi àtọkọ mi jà lọ́jọ́ sí. Ẹ owó ọdún kan ni mo san, oṣù 2 péré ni mo dẹ̀ tí lò ń bẹ̀. Àti wípé mi ò drop key. Bóyá kẹ́yìn náà lọ forí pamọ́ síbẹ̀.
Ah,
Kí gbogbo nǹkan tó ń rùn kó fi tán lẹ̀. Àbí kí lẹ rò?
Ṣé mo lọ́pṣọ̀n ni? Ṣé mo lọ́pṣọ̀n àǹtí Àníkẹ́? Kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ wo, ẹ ní láti dúpẹ́ lọ́wọ́ mi. Nǹkan tẹ́yìn náà ti ṣe sílẹ̀ lẹ́ ń jẹ. Ẹ wo èmi náà báyìí. Tí kò kí n ṣe ọpẹ́lọpẹ́ yín, àtọpẹ́lọpẹ́ Ọlọ́run, mi ò lè dẹni tó ń ní ṣọ́ọ̀bù. Ṣé ọkùnrin olórí burúkú tí ò tí gbọ́ bùkátà ara ẹ̀? Ṣé òun lèmi máa tẹ̀bàtì ló máa dá mi lókòwò? Ọpẹ́lọpẹ́ yín, ọlá Ọlọ́run. Ṣé nǹkan tí màá kàn ṣe ń sìn ni pé ẹ jẹ́ kí n sáré parí aṣọ ilé ìtàn kí wọ́n á mú yín lọ sọ́dọ̀ bàbá landlord.
Mo ti gbọ́ ọmọ méjì tán.
Ayọ̀ máa dé.
It's going to be well, ṣẹ́gbọ́n.
Amen.
It's going to be well.
Mo ní tó bá fẹ́ bu kínní fún mi, máa mọ kẹ̀yìn sí mi báyìí, máa dúró lẹ́gbẹ̀ẹ́ kan báyìí ni. Tó bá lọ só ń kọ́.
Ó wà lára yín. Ìwòkuwò ní kẹ́ ẹ máa wò.
Ọ̀rọ̀ òkú òkọ́.
Ẹ má rántí yín.
Ibi tí sọ ti fẹ́ jáde ọ̀dà o. Bí kíní tó gbé epo wá láti Port Harcourt.
Ó ń pẹ́. Ẹ wo, ẹ wo, ẹ fàròyé lẹ̀, ẹ gbà. Owó mi ò gba kẹ́ ẹ san ₦20 kù, kẹ́ ẹ san ₦20 kù, kẹ́ ẹ san ₦20 kù.
Lọ gbé kíní jọ́kọ̀ jáde.
Kówó mi ó pé ni o.
Bàbá Tìbà.
Àníkẹ́nìkẹ́.
Bàbá Tìbà.
Àníkẹ́nìkẹ́. Ẹ máa ra o.
Ẹ káàsán bí o.
Ẹ máa ra o.
Èmi rèé o.
Ẹ káàsán sá. Oya, children, come and play.
Ẹ ra o. Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ wọlé.
Ẹ ṣé sá.
Ẹ ra o. Ẹ jókòó. Ẹ jókòó. Ẹ pẹ̀lẹ́.
Sorry dear.
Ẹ yọ good afternoon.
Are you okay? Sorry.
Good afternoon.
Bàbá Àtìbà máa kú fàájì kẹ́.
Ẹ àwọn ànùfàájì níjàre. Ẹ àbí àwọn àlejò yẹn náà dà káyà kan bá yín bu gan.
Irọ́ irọ́ irọ́, ẹ yọ̀ǹda wọn.
Kò mà sí nǹkan tẹ́ fẹ́ tó sí.
Èmi náà mọ̀ bẹ́ẹ̀, ẹ yọ̀ǹda wọn.
Ẹ ẹ kí ló tó ń fi fóònù dà mí láwọn sáà ń pọ̀ ọ̀fẹ́ rí mi, ọ̀fẹ́ rí mi, ọ̀fẹ́ rí mi, kí ló dé?
Ẹ bàbá, kó má bàa sí náà ni. Ìyálé mi ni mo mú wá sọ́dọ̀ yín.
Ìyáálé rẹ ni. Wọ́n mọ ọjọ́ máa rọra ṣe. Ní òwò àmúyàlé rẹ káàkiri. Tó o sì bọ̀ tí wọ́n sọ wípé òòṣà jẹ́ ń pé méjì obìnrin ò dénú sọ́yẹ́ kọ́ máa mú ìyáálé rẹ ọ̀ tí ẹ̀ bẹ̀rù kú.
Ẹ bàbá Àtìbà, bí ti bẹ́ẹ̀ yẹn kọ́ o, ọkọ mi làbúrò ọkọ wọn.
Ìyìn tó sọnù o sì wá ń pé ìyáálé rẹ ni, ìyáálé rẹ ni. Ẹ má bínú ọjà yìí, ọfẹ́ kí n máa fara kọ látara yín ni. Ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́.
Ẹ̀hẹ̀n, ju gbogbo ẹ̀ lọ. Ọkọ wọn wá ti ṣaláìsí. Reason tí mo ṣe mú wọn wá nìyẹn.
Ọlọ́run, ẹ pẹ̀lẹ́, ẹ kú ọ̀rọ̀ èèyàn.
Ẹ ṣeun.
Àwọn náà lẹ́bí ìbejì fún o.
Ah, ìbejì kọ́ ni wọ́n, tẹ̀gbọ́n tàbúrò ni wọ́n.
Tẹ̀gbọ́n àbúrò ni á. Ẹ̀yin alákọ̀wé náà ẹ̀pẹ́ tó bímọ, ẹ̀pẹ́ tó bímọ, bí wọ́n lé àwọn bí ọmọ ehoro ni. Ẹ pẹ̀lẹ́. Opó ni wọ́n báyìí o.
Bẹ́ẹ̀ ni.
Àbẹ́ èmi tí ẹ sì ń wò yìí náà ní ìsìn, ọkọ̀ opó ni mí. Wọ́n kàn máa ń pariwo pé Jésù nìkan lóko opó ni. Àmọ́ ẹ fọkàn balẹ̀, yín ń tọ́jú yín, yín ń tọ́jú yín.
Bàbá Àtìbà, bí ti bẹ́ẹ̀ yẹn kọ́, irú àdúró tì yẹn kọ́ ni mo fẹ́. Nǹkan tí mo fẹ́ kẹ́ fi bá mi dúró tì wọ́n ni pé ilé tí mo gbà lọ́wọ́ yín tí mi ò tí lò 2 months, mo fẹ́ kán wá dúró síbẹ̀ for the meantime.
Àníkẹ́ o sì máa ń sọ̀rọ̀ bí ẹni tí o tiẹ̀ ńlá ka yàrá báyìí náà. Ò ní kéèyàn máa wá gbé ilé tó fi yàrá tó fi yàrá tó gbé mọ́. Ṣé mi náà kí ni o ti wọ̀n? Ṣé mo lè dá dúró? Ẹ wo ẹ̀yin ẹ fọkàn balẹ̀ jàre. Bí n tiẹ̀ fẹ́ gbà yín, àwọn business center tẹ́ kó lọ yìí, yín lè mọ òwò ràn kí n mọ́ gbà wọn yín. Ẹ kò lè yé gbọ́, bíbẹ̀ ńlẹ̀ kò lè yé ọ, ń gbà yín. Àmọ́ Àníkẹ́ ó kú kinní kan o. Ó san owó fíìsì rentaship percentage.
Kí ló ń jẹ bẹ́ẹ̀?
Rentesi percentage ọmọ. Torí pé o fẹ́ fi àtò ń gbé yẹn, o fẹ́ gbé fáwọn. Transfer nù lọ́dà constitution, on transfer rẹ̀ nù. Ọ̀ sàfidáfìtì.
Bàbá Àtìbà, ẹ wo fi mí sílẹ̀, ó dà mo ti gbọ́, máa san gbogbo ẹ̀, ó yẹ jẹ́ ká máa mú un lọ sílé.
Ẹ̀yin ò lè ẹ ọ̀yà ẹ̀já mọ́ lọ, ẹ̀já mọ́ lọ. Ń bọ̀ o.
Ẹ bẹ́ẹ̀ mi owó ti tèmi. Ẹ ǹ pé mo ti sọ fún yín pé kò sáwìn. Àní ẹdẹ mi lónàá.
Ẹ bó rí pé kọ́sítọ́mà ti ń lọ yìí ń lọ rí gbowó lọ́wọ́ ń wà fún ọ náà ni.
Kí ló kàn mí pẹ̀lú àwọn kọ́sítọ́mà? Ṣé ẹ̀ mọ̀ owó dání tẹ́lẹ̀ ni? Ẹ jọ ẹ fún mi lóòmì.
Àjẹpẹ́ àdúgbò fọlọ́ngbà náà nù. Ṣé ọkàn máa ń sọ tó wù ọ̀sá ni? Ṣé mo ti mú kan lọ́dọ̀ ọ̀dọ́ rẹ kí n má sanwó fún ọ ni? Ètò gbé fún mi yìí tí ìmúra mo gbé kalẹ̀ ní tẹ̀sẹ̀ ní no sip no sip mo kàn gbé kalẹ̀ náà ni.
Kí ni? Ṣé mi wá ti rọ́ kúrò mẹ́? Ìjọ tẹ́tí ń sọ ₦20 ₦50 kù tí mi kì í sí yìí mọ́. Ẹ fún mi lówó, ẹ fún mi lówó, ẹ fún mi lówó, ẹ fún mi lówó kíákíá ni.
Ọlọ́jọ́ jà ẹ ìkébè sùpà mọ́ ń bọ̀.
Ṣé ọ̀pá mọ́ra wa? Ó dáa.
Ẹ máa rọra o.
Ẹ ṣé mo dúpẹ́, ojú òní tí lágbára Ọlọ́run, màá máa rí yín dé bá.
Ọdún ọ̀nà àmì àmì ẹ wo ilé lẹ́wọ́ lẹ́fẹ́ gbà yìí o.
Wàláì, wàláì,
Hóòmù lọ́dọ̀ mi ní Amẹ́ríkà gan homeless wà bẹ̀.
bó ṣe rí
Kátó wá sọ fún ilé àdúgbò àgbà báyìí tẹ̀ wáyé. Èyí ò sì ní gbélé ọ̀dọ̀ mi kó ń tọ̀ wọn kọ́kọ́ rásà kó rágó.
wàláì, bó ṣe rí nù.
Ẹ fọkàn balẹ̀ o. Sẹ́ẹ̀rí gbogbo bíi wọ́n dà o, wọ́n dọ̀dà sí o.
Oh my God!
Kí ló mú?
Kí ló ṣẹlẹ̀?
Kò sí sà, kò sí. Ẹ rárá sà, ẹ jẹ́ lọ.
Ṣé kò pọ̀ tẹ́ kò ló? Gbogbo bí wọ́n bá yín dọ̀dà sí, àti ń sọ fún ìjọba, wọ́n ó ṣe gbogbo ẹ̀ tí ó dà. Bẹ́ẹ̀ ṣe wù àdúgbò tẹ wáyé.
With time, mo mọ̀ bẹ́ẹ̀ lára.
Sọ́ǹgbọ́, àdúgbò tẹ wáyé, ẹ fún òlé jẹ́ yín bẹ́ẹ̀.
Rárá.
Ẹ lè gbúrò ẹ fún máa bá kì í sàdúgbò yìí.
Rárá rárá rárá. Bẹ́ẹ̀ni.
Kò sáriwo. Ọmọ wẹ́rẹ́ òtún ẹ̀ tí wọ́n á pọ̀, kò sọmọ wẹ́rẹ́ tó pọ̀.
Bẹ́ẹ̀ni.
Mo sọ fún ẹ gbogbo èmi ní landlord, chairman landlord. Mo sọ fún ẹ pé ẹ wọ́n gbọ́dọ̀ ṣe family planning ni. Wọ́n gbọ́dọ̀ ṣe family planning. Sọfẹ́ bì ní.
Ọkàn
Pẹ̀lẹ́.
ó máa mọ ẹ lára with time.
Ẹ pẹ̀lẹ́. Iye ké ah kò sáré wọlé àdúgbò tí a. Ah kí ló ń sọ fún ẹ tí ń ké báyìí? Ẹ jẹ́ bá sọ̀rọ̀, mi ò fariwo.
Ẹ kó kanlẹ̀ gbé bọ́ọ̀sì ẹ sọ.
Ẹ kò sí wàhálà ìsàmù nǹkan lọ. Ilé ọ̀dọ̀ mi ò jìnnà síbí báyìí mọ́. Àdúgbò ẹ̀ débẹ̀.
A ní pẹ́ débẹ̀ mọ́.
Mo sọ ní landlord meeting ni mo ní ẹgbẹ́ ọ̀sìn family planning. Ẹgbẹ́ ọ̀sìn family planning kọ̀dá ọmọ wẹ̀rẹ̀ ọ̀pọ̀ ládùúgbò.
Wọ́n sì ṣe é.
Kò sọ ọmọ wẹ̀rẹ̀ tó pọ̀ ládùúgbò yìí.
Bẹ́ẹ̀.
Gbogbo ọmọ wẹ̀rẹ̀ tí mo ládùúgbò yìí bàbá kan àwọn ojú 17,000 lọ.
Ah, wọn ò pọ̀ rárá.
Ní pé kí ni ẹ máa rọra o. Máa rọra o. Àáfò kọ́tà kan bẹ̀ wọn o.
You guys are going to be okay just for some time.
I don't think I can cope.
It's okay, jọ̀ọ́ nítorí Ọlọ́run, torí Ọlọ́run.
Oh, jeez.
Oya, let's go. Okay, a ti ń bọ̀ sà.
Ẹ rọra o.
Ẹ máa bẹ ibi ìdáfírì díẹ̀ o, ẹ̀yin twins.
Ẹ rọra o.
Ibi ìdáfírì díẹ̀ o. Ibi ìdáfírì díẹ̀ o. Ẹ̀yin ọmọ àwọn bẹ́ẹ̀.
Àtibá.
Ẹ̀yin ọmọ àwọn bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ àwọn bẹ́ẹ̀.
Bàbá o, àti bá fún rẹ̀, àti bá fún rẹ̀.
Ẹ̀yin ọmọ ìwọ. Ó bà. Yẹ yẹ yẹ.
Ẹ gbẹ́sílẹ̀.
Ẹ̀yin ọmọ
Ṣé kí ló ń bọ̀?
ẹ pẹ̀lẹ́.
Bàbá àtìbà ṣeré bẹ́ẹ̀, ṣeré bẹ́ẹ̀,
Ẹ kó kí nínú AC ni. Ọ̀dà ẹ máa báyìí ní o.
Ẹ relax.
Ẹ máa bọ̀ o.
ẹ ṣeré bẹ́ẹ̀, àtìbà ẹ fẹ́ ni, ẹ pẹ̀lẹ́ o.
Ẹ máa rà ẹ ń bọ̀. Ẹ ń bọ̀. Ẹ ààfin Àtìbàrẹ́ o.
Wàláì àfihàn Àtibá ní. Yọmọdé, ẹ máa bọ̀.
Ìyá kínní kí ló dé?
Kò sí sà.
Ẹ mọ́mí Yọmọdé. Yọmọdé, sorry now. Mọ́mí Yọmọdé. Mo mọ nǹkan tẹ́ ẹ̀ ń rò. Ẹ ń rò wípé from estate to ghetto.
Ṣé kò tó torí ni?
Ṣe rí ìgbà díẹ̀ náà ni. Sùúrù tó lọ kéèkan fúrí ara yín pamọ́ síbí báyìí ni fúngbà díẹ̀.
Mi tiẹ̀ lọ option báyìí.
Ó yá, ó yá, ó yá now.
Let's go, let's go. You'll be okay.
Ó yẹ máa wọlé.
Ẹ báyìí tán kí wa. Ah! Kí ló ṣẹlẹ̀ ìyá kínní?
Kò sí sà, àti.
Kò sí nǹkan kan.
Ọbẹ̀ mọ́ láà nísìnyí. Gbọ́dọ̀ náà fi mọ́ fa kínní. Ọbẹ̀ mọ́ láà ẹ máa bọ̀.
Ó yá, ó yá, ó yá.
I don't like this. I don't like this.
Kí ló mú o?
Iye ọ̀ dídì rẹ̀. Kò mọ kankan.
Ẹ̀yin ọmọ yóò bè. Ẹ̀yin ọmọ yóò bè.
Ojú rí tó ọmọ àkàwé ọ̀rọ̀. Ẹ̀dá tó fẹ́ lù tó fẹ́ là ojú ẹni máa là á rí yọnu
Ẹ sùn ni.
Mummy, a lè sùn ọ́.
Kí ló dé tẹ́ ẹ sùn?
Mummy, òru wa ni. Ẹ wo bí tá a wà yìí. Kí ni ìyàtọ̀ láàrin inú ilé yìí àti ilé ajá wa Bíngò? Ẹ mummy, àwa sọ yàrá kan di room and parlour.
Ẹ̀yin ọmọ mi, ẹ jẹ́ ká dúpẹ́ tiwa. Ẹ jẹ́ a dúpẹ́ pé a ríbi sá sí. Ṣé báwọn kan ló ń sun abẹ́ bridge?
Mọ́mí, kí ló dé tọmọ aláṣọ wa ń wà kísà? Àbí kí ló dé tọmọ alápàtà wa wá ń jẹ gúngún? Ìkà lọ́wọ́ fámìlì dádì ṣe fún wa o.
Èmi mọ̀ pé daddy yín ò lóbìnrin mi lẹ́yìn èmi nìkan. Kò fẹ́yàwó mi. Adésọjí, má sùn o. Òkú ọlọ́mọ ẹ̀ ń sùn o. Adésọjí, má sùn o. Ó bí àwọn ẹbí ẹ̀ ṣe ń fojú wa rí rádaràda. Ah! Ó ti tó.
Ǹlẹ́.
Ah, Bàbá Àtìbà.
Ẹyọ máa ti bà.
Bàbá Àtìbà.
Ẹyọ máa ti bà.
Bàbá tó jayé jù.
Èmi nu.
Bàbá tó jayé jù. Bàbá tí òwẹ̀ tó ń dán.
Ah, ẹ gbọ́dọ̀ mọ̀ dán.
Ọ̀gá jì.
Èèyàn gbọ́dọ̀ mọ̀ gbé pẹ̀lú yín kí èèyàn mọ̀ dán.
Òótọ́ ni lọ.
Ṣé ìbínú mò ń ṣe nǹkan nù yàrá mi? Ẹ pẹ̀lẹ́. Ẹ rọra.
Bàbá Àtìbà. Ẹ̀yin la wá rí o. Ẹ mọ̀ òwe Yorùbá ní yiniyini kẹ́ni lè ṣe mí.
Ah, ọ̀pá mi. Ọ̀pá mi. Ǹlẹ́.
Látijọ́ ta ti délé yín, a rí i pé inú ilé yín ilé alálùbáríkà ni. Owó ńláńláńláńlá ló ń wọlé tọ̀ wá wá. Kódà wọ́n tún gbé wá ká wa mọ́lé.
Ní gidi.
Ah, wọn ò bá tún gbúrò wa nígboro, wọn á tún wá wa wálé. Àwa rí i pé ilé yín yìí ilé tó dáa ni. Ilé alálùbáríkà ni. Àwa ń rí ọwọ́ Ọlọ́run, à ń rí nínú ayé wa. Nítorí bẹ́ẹ̀ la ṣe wá rí yín.
Ẹ̀yin náà mọ̀ nǹkan kan. Ẹ gbọ́dọ̀ gbélé mi kẹ́ mọ̀ rọ̀wọ́ Ọlọ́run. Síbẹ̀ mọ́ kéwàá olú ayé fújì.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ibi tó gbére kó tó ra ní iṣẹ́. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Ẹ̀yin ẹ gbọ́dún tán ni. Ilé ìkọ́ni pé mo rọ́wọ́ ìkẹ́ Ọlọ́run.
Mo rí nínú iṣẹ́ mi. Adẹ̀rín ló tọ́ àárín.
Ó sọ iye gbọ́ ọ̀dọ̀ mi ni. Ó yẹ kẹ́ ẹ mọ ọkùnrin yìí Délé Adéyẹmọ, ọmọ ìjàgbó ni létí ọ̀fà. Tíṣàn ni mo kí n gbà kan. Tíṣàn mọ̀ pé Délé Adéyẹmọ ọmọ ọlọ́lá o, ò bá mú mi dágbàlá ẹ̀ igi owó ń so. Igi owó yìí bí ló ti mú lọ tọ́ lọ gbìn sí ilé rẹ̀ lẹ́kùnrin rẹ̀. Ibi ló ti mú lọ àbáríkà ń sonú ilé mi bíi ni. Ẹ lè bá gbé kẹ mọ́ rò wò, ẹ mọ̀ rí ṣe ni. Ẹ mọ̀ ẹ wá wo bẹ́ntẹ́ ṣe yìí, Ọlọ́run ní dín lọ́wọ́ rẹ̀.
Àmín o, àmín.
Ẹ ṣe láti là ní.
Àmín.
Bó jẹ́ pé ṣe ayé náà ni ẹ ṣe tẹ́ fi jèrè ni.
Àmín o.
Ẹ sì mọ̀ rí ṣe.
Àmín o.
Ẹ ṣe tẹ́ fi wọ Italy ni. Ẹ ṣe tẹ́ wọ Italy o.
Bàbá Àtìbà, Italy kẹ̀. Wọ́n ti lé wọn tán ní Italy, kò sí nǹkan kan mọ́ ní Italy.
Ní Italy? Kí ló dé ní ẹlẹ́yin tẹ́ lẹ́yìn bẹ́ẹ̀?
Wọ́n ti fi kíní ìbàbẹ̀jẹ́ náà ni.
Ìbàbẹ̀jẹ́ náà.
Àwọn èèyàn yín náà ni àwọn kọ̀ọ̀dí sí.
Ẹ ṣe wí náà.
Ibo wa ni ẹ wà ní ìsìn báyìí?
Dubai ni o.
Dubai ni.
Owó Arab.
Dubai lẹ́ẹ̀kọ́ta yín. Ẹ̀yin ò dé Dubai.
Àmín o.
Ẹ ṣe wọ Dubai.
Àmín.
Ẹ ṣe wọ Amẹ́ríkà.
Àmín.
Gbogbo olú ẹ lọ. Ẹ travel jàjàlá lọ.
Àmín.
Ẹ lẹ ẹ lẹ ẹ jàre.
Ṣé wá rí Bàbá Àtìbà, ẹ̀bùn kékeré yìí la gbé wá fún yín. Kẹ́ bá wa fọwọ́ bà. Ẹ má ní kó kéré o.
Oògùn ẹ̀jẹ̀ ire tí ẹ ń ṣe ń lọrin ogun tún yìí ni.
Tuyi pharmaceutical.
Ó dá alábàjẹ́. Àwọn èèyàn kankan ọmọ ìyàwó látà ọmọ ìyàrá máa sọ báwọn pé ẹ máa ra ọ̀dà o. Gbogbo ayé nílò ẹ̀tún ilé náà, ẹ̀tún ilé náà tá àwọn kí ní Ìkẹjà rí ẹ̀tún ilé náà ẹ ti sórí rẹ yọmọ yìí.
Àmín o, àmín.
Ayé yìí ti dá, ẹ sórí rẹ délẹ̀ ni, ẹ pẹ̀lẹ́, ẹ sì àwọn oríire, àwọn oríire oríire lẹ́sìn, ẹ pẹ̀lẹ́.
Bàbá Àtìbà, ẹ tí ì rí nǹkan kan o, mo ti wá bá yín fẹ́ fìlè. Ohun tí dà, ohun tí rèé.
Ẹ tẹ́ ẹ bẹ̀rẹ̀ yọmọ yìí. Oh my God, oh Jesus. Ẹ wo, ẹ fọkàn balẹ̀ o, ẹ rí bá ti ṣe ẹ sọ̀rọ̀ náà gbégbà ẹ ǹlẹ́ ẹ owó ilé yín ní ìsìnkú ni ó di nà.
Ó dàbí pé kò one month.
No, no, kò ju 3 weeks lọ mọ́.
3 weeks ló kù. Ọ̀dà mo fi three kún.
Bàbá Àtìbà.
Mo fi 3 days kún. Mo fi 3 days kún kọ́ jẹ́ pé 3 weeks 3 days ló kù tówó yóò fi pé. Mo fi ọjọ́ 3 ṣe bónọ́ọ̀sì fún yẹn. Ẹ fi ṣe bónọ́ọ̀sì ṣe gbọ́ ọjọ́ mẹ́ta mẹ́ta nígbà ìgbà àárọ̀, ìgbọ̀sán, ìgbàlẹ̀, ìgbà yín mẹ́ta ta ni ó sì dá fún yín. Ẹ pẹ̀lẹ́, ẹ lẹ́.
Ó wà òkè. Ẹ ṣé.
Ẹ jàre.
Mo ṣe bẹ́ẹ̀ tí ẹ máa ní 3 months.
Àbí.
Àmọ́ jẹ́ ṣe 3 months. Ah, 3 months pọ̀. 3 months pọ̀ ń dájọ́. Èmi náà dájọ́. Àwọn tí wọ́n ń dájọ́ fún béèrè pé bóyá ni ń dájọ́.
Má fi ohun tí wọ́n ṣe fún àmọ́ tọrọ níbi jẹ́ǹkì.
Elédùwà ló lè bá ní rìnrìn àjò ká má fẹsẹ̀ kọ́.
Kí ló ṣẹlẹ̀ táwọn family ṣe wá dájú báyìí? Ṣé kò wá séèyàn kan àbí èèyàn méjì tó lè bá wọn sọ̀rọ̀?
Kò sí o. Ṣé àwọn tí Ọlọ́run ò jọ lójú lẹ́nìkan wá fẹ́ jọ wọ́n lójú? A máa ti fà wọ́n sílẹ̀ fọlọ́run bá.
Ọ̀gá, ọ̀gá o. Mi ní fẹ́ kó ro ọ̀rọ̀ yìí jù. Torí tó bá rò, ó máa affect ẹ. Ó dẹ̀ mọ̀ pé daddy iṣẹ́ kù ni. Shock yẹn yìí máa wà lára mumsy. Ìwọ nìkan dẹ̀ ló lè help wọn. Ìwọ ló lè help wọn tó lè fi gbé kúrò lára.
Mo ti gbọ́. O ṣé.
But ó yìí ń bá fún mi, as in, mi understand. Báwo lẹ ṣe ń cope, as in, báwo lẹ ṣe ń sustain her?
Cope? That's a big question. Ó terrible. As in, ó terrible gan ni. Torí ẹ̀ mo ṣe wá rí ẹ. Mo máa fẹ́ drop out.
O fẹ́ drop out kúrò school? Why?
Why? You of all people mọ̀ pé ọwọ́ daddy ni mo ti ń gbowó school mi àti ẹ̀. Àti kàwé mi àti ẹ̀, ó máa difficult gan pẹ̀lú situation of things tó wà nílẹ̀.
O wá fẹ́ drop out of school nítorí tèmi?
Ṣèbí ọkọ ló lórí aya. Tó bá dẹ̀ ti parí school tó ríṣẹ́, then I can go back to school. Wàá rán mi padà lọ school.
I don't even know how to thank you. I can't thank you enough. But I want you to know that I love you. I love you so much. And I believe we are gonna be fine.
I love you too. Ọmọ, mo enjoy party yẹn bàjẹ́ báyìí. Kí ló ṣẹlẹ̀, fẹ́ gbé mi ṣubú ni?
Ẹ má bínú wá. Ẹ ṣe mọ̀ kan. Ẹ fẹ́ mi ní cut tèmi bí báyìí. Ẹ kà pín, ẹ kà pín.
Cut kí ni?
Àánú owó yẹn ni ẹ kà pín sí.
Bọ́lá ó like owó láì ṣe jẹ̀bújẹ̀ṣà.
Ẹ wo, kì í ṣe bẹ́ẹ̀ yẹn.
Ó ga fún ẹ o.
Ah, èmi mọ nǹkan tí mo lọ fara gbá ń bẹ̀ yẹn mẹ́. Juliet yóò lọ ibì kọ̀ọ̀kan, ẹ máa pín ṣe ju ẹ.
Ó pẹ̀lẹ́. Ó tún mọ̀ pé màá fún ẹ ṣe ẹ̀yẹn ti di dandan.
Máa fẹ́ ẹ mi ìfẹ́ kó gbàánu ti tèmi, ẹ ṣàfẹ́ mi nǹkan ti tèmi bí.
Wàhálà wà o. Ah!
Àmì kí máàmà.
Ah!
Ẹ ṣé.
Ó dàbí táyà ara bí ìta gbọ́dọ̀ dárúkọ yìí.
Ẹ ṣé.
Ó bá gba gbogbo ẹ̀ ní.
Èmi àmì mọ̀ pé fẹ́ kà á.
Ó lè fọ̀. Ṣàgbà. Ah! Ó ṣàmọ̀ pé 60-40 ni.
Ó wè báyìí.
Elédùwà ló lè bá ní rìnrìn àjò ká má fẹsẹ̀ kọ́. Òun ló lè bá ní wẹ́dùn ayé já láì farapa. Bí ó ní di ẹ̀ṣẹ̀ iṣẹ́, ẹ̀ṣẹ̀ ire ni kò ṣe fún wa.
Ọlọ́ọ̀ fẹ́ rí mi. Mò ń gbọ́.
Ẹ jọ̀ọ́, mi mọ̀ bóyá mo lè rí ₦1,000 yá lọ́wọ́ yín di alẹ́ ọ̀la, má dá padà.
O lè rí. O lè rí ni mo ṣe hà. Kódà kó ṣe pé ìrọ̀lẹ́ òní lọ́ọ́ dá padà fún mi kó mọ̀ sáré ọ̀la. O lè rí. Ìwọ obìnrin yìí, kí ló tó ń fi ìyà jẹra rẹ báyìí náà? Ọlọ́run ti ṣàánú rẹ, Ọlọ́run ti kí ọ. Bó o ṣe jókòó yìí, surprise ni ọ. Àwọn ọmọ tọ́lọ́run tó wá fún ọ gangan, business center ni wọ́n. Ẹ wà látifítìsì kankan, ẹ látifítìsì, ẹ máa ń pa owó, ẹ máa ń pa business. Ẹ wo ọmọ tí ẹjọ́ ń gbé bọ́sì kọ́ta, àwọn ọmọbìnrin tí ẹjọ́ ń gbé bọ́sì kọ́ta. Bó ṣe ń wọ̀n mọ́, aristo ni ẹ ń ṣe. Rọ́ọ̀sì ni ẹ fi ń jẹun. Wọ́n rọrùn bí ajá lọ. Wọ́n sì máa ń fún mi lówó, wọ́n máa ń tọ́jú mi dáadáa. Bí mi ṣe wà yìí, mi ò lè gbọ̀kùn ilé, ní gbọ̀kùn ilé. Ọkùnrin máa jẹ́wọ́ ilé. Obìnrin lèmi máa gbà. O lè róbìn kankan tí ó jẹ́wọ́ ilé rí. Torí pé wọ́n ní àwọn alárùdálẹ̀ kan bí ọkọ̀ típà tí wọ́n máa kówó fún wọn, wọ́n sì máa sanwó ilé tèmi fún mi. Síkè náà. Àmọ́ rẹ̀ gan fi yà jọ. Jẹ́ àmọ́ rẹ̀ ọ bọ́ ọ̀tà. Jẹ́ wọ́n bọ́ ọ̀tà, jẹ́ àmọ́ rẹ̀ ọ̀rọ̀ ọ̀nù. Jẹ́ wọ́n sá marathon. Wọ́n máa mú wálé wọn, wọ́n máa tọ́jú rẹ̀. Ìyà ẹ̀ pọ̀. Báyìí ṣe pé wọ́n tó jẹ́ ìyá wọn náà ni ọ̀fẹ́ mọ́ wà ọ̀dọ̀ mi káyọ̀ máa kí bọ̀rọ̀ fì. Kò bí Ọlọ́run nù. Yín máa tọ́jú rẹ̀. Bó ṣe ń wo bí mo máa tọ́jú obìnrin gan. Èmi èéfì ìyà àjò obìnrin àtọwọ́ Tó ń jẹ gbogbo tó bá bẹ́ẹ̀ ni máa fọ́ ẹnu kí n sí pílò kí n sì mú fọ́ gbà máa tọ́jú rẹ ni. Dánú rò kọ́ dàjẹ́sì ẹ̀ kó jẹ́ mọ́ bó bá ṣe ń lọ.
Bàbá landlord, ọ̀rọ̀ ọmọ alẹ́ dákalẹ̀ yìí.
Ọ̀rọ̀ ní mọ́sọ̀ wọn purọ́.
Ṣe bẹ́ẹ̀ náà lẹ ní ká tọ́ ọmọ wa kán lè fún wa nísinmi. Èmi ò tọ́ àwọn ọmọ tèmi bẹ́ẹ̀ ṣe sọ yìí, mi ò tọ́ wọn bẹ́ẹ̀. Ṣé wá rí ní towó, ó kù yòókù lọ. Tẹ bá lẹ̀ fún mi, ó kù yòókù Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́ o. Èmi mo tọ́nà wọ́rọ̀. Ẹ ṣé, mo dúpẹ́.
Kò tiẹ̀ tọ́pẹ́, kò tọ́pẹ́. Rọra o, yà á tán àwọn ẹ̀gbọ́n ó lè fún ọ́n sinmi o. Ìwọ nǹkan tiẹ̀ ń sinmi, o ò sinmi lórí báyìí. Sáwọn ọmọ tí ń gbé bọ́sì kọ́ta wọn, ṣé á pẹ́ òbí wọn ọ̀tọ̀ wọn ni ọmọ tí ń lọ fún ọ̀yà wọn dìlífà létí wọn fẹ́mi náà nìkan ni. Sọ àyè tí tọ́mọ rí máa tọ́ ọmọ kọ́ ọmọ 1,000 yá káàkiri.
Ó yá. Ní ọmọ mi, ẹ wo ẹ̀rọ ojoojúmọ́ yìí máa ti sú mi. Ìyẹn ló jẹ́ kí n bọ́ síta kí n wáṣẹ́ lọ. Ǹdẹ̀ ti ríṣẹ́.
Ẹ mummy, ẹ ti ríṣẹ́?
Mo ti ríṣẹ́. Kódà ọ̀la náà ni kí wọ́n á bẹ̀rẹ̀ iṣẹ́ wọn.
Wow! Ibo lẹ ríṣẹ́ sí? Ṣé bank ni àbọ̀ company?
Iṣẹ́ ọmọ ọ̀dọ̀ ọlọ́kà ni o.
Huh? Ọmọ ọ̀dọ̀ what?
Àní ọmọ ọ̀dọ̀ ọlọ́kà.
God forbid! Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ṣe ọmọ ọ̀dọ̀ ọlọ́kà lójú ayé mi.
Ṣé bí àṣẹ wa máa jìyà lélẹ̀? Ṣé gàrí yóò sú yín ni? Ẹ mọ̀ pé nígbà tí bàbá yín wà láyé, ká ní mò ń ṣiṣẹ́ ni, kò ní rí báyìí. Àìníṣẹ́ mi lọ́wọ́ nígbà tí bàbá yín wà láyé, òun ló fà á. Ẹjọ́ mi sì kọ́, òun ló ní mi gbọ́dọ̀ ṣiṣẹ́, èmi ò ń ṣọ̀lẹ. Ẹ wọ ẹ̀yin ọmọ mi, ẹ jẹ́ ń lọ ṣe ká ti rí nǹkan fi sẹ́nu, ká róúnjẹ jẹ. Ṣèbí wọ́n ní tóúnjẹ bá ti kúrò nínú iṣẹ́, àbùṣe ti bùṣe, ẹ jẹ́ ń lọ ṣe.
Mummy, ẹ lè ṣe, kò possible. Bẹ́ẹ̀ni. Kò possible rárá kẹ́ ṣe ọmọdé ọlọ́kà.
Bẹ́ẹ̀ni, bó ṣe rí gan ni tìmí dùn sọ fún yẹn mọ́ mi. Kò lè possible. Ẹ lè ṣe ọmọ ọ̀dọ̀ ọlọ́kà lójú ayé mi. Listen to me, mom. Èmi náà máa jáde lọ. Máa struggle kéèyàn àtàbúrò mi lè jẹun. Ẹ bá ṣiṣẹ́ ìdọ̀tí kankan. Ṣé gbọ́, I don't want you to do it, please. I take care, ṣe gbọ́.
Ẹ jẹ́ ń lọ ṣe.
I love you. I love you.
Tó jàtà ìdí rẹ̀ á gbóná. Ọba rán ní níṣẹ́ odò ọba kan. Iṣẹ́ ọba ò ṣe bàjẹ́, odò ọba ò ṣe rọ́lù o.
Bọ́lá, ṣé lọ rí chief tí mo ní kó rí lánàá?
Ẹ wo, ah, mama, chief yẹn ò sure o. Change ló fi ń lọ mi.
Juliet, ṣé pàmò yóò gbádùn? Èèyàn send 50K s'account mi. Ó fún ní 20K. Wọ́n sọ fún mi pé lọ́kọ̀lọ́. Ó sì máa tún fún lówó o.
Change yìí ni kí mo fẹ́ fi yẹn ṣe, àbí?
But mama, if you don't give me the deal now, I just sit down for here, nothing, nothing. Ah.
Na change, wetin you wan use am do?
Oh, lẹ́bi, èmi ni mo kọ́ sẹ̀. I don't give you the thing. Another one dey come. Who be that? Ó lè jẹ́ bàbá àtìbà yẹn bẹ́ẹ̀.
Ẹ wọlé.
Ẹ kú iṣẹ́ o.
Eh, wetin happen? Wetin you dey look for?
Mo fẹ́ rí yín.
Sani ló yẹ kí ló ṣẹlẹ̀? Gbogbo wa. Yẹ kí ló fẹ́ rí wa fún?
Mo fẹ́ join yín.
Are you okay? O fẹ́ join wa? Kí là ń ṣe tó fẹ́ join?
Wá, ṣé ò ya wèrè? Ṣé àwa jẹ́ TAMPAN àbí ANTP tó ń pín fọ́ọ̀mù? Ṣé òbí àfíìmù náà yà ń bíbá yẹn? Ọ̀gá jáde kó sọ ya ìta.
Àǹtí ẹ jọ̀ọ́.
Ẹ̀gbọ́n kan tó ń sọ ni, má bẹ̀rẹ̀ sọ̀rọ̀.
Mummy ẹ.
Mama, no talk.
Mummy ẹ̀ Àwọn dá yẹ
See, see. Go join your grandmama, your grandpa, your wetin be
Oh my God, see as I dey look am
Oya, oya.
Wàá mo díjú kí tó lajú jáde jàre, ara ń kọ mi. Bóyá rí, ó dàbí
Àṣírí lọmọ yìí o. Owó association. Mo lọ join ní tenant association.
Orí ẹ̀ ló yí.
Mo fẹ́ rí yín ni.
Ẹ̀ má dànù, mo fẹ́ rí gbogbo
Mo fẹ́ join yín.
Gbogbo ẹ̀ tí wàá sùn mí báyìí.
Ọ̀rọ̀ ayé mi ti sú mi. Iye handout kò sówó tí mo fẹ́ fi rà á mọ́. Owó school mi ò rí yẹn san. Bàbá landlord kan ṣe kú òǹbí ni. Ọ̀rọ̀ owó ilé ló mú sẹ́ni tó ń sọ pé kí n sanwó ilé. Bó mo ti fẹ́ rówó ilé san. Agídí gan lèmi náà fi ń jẹun. Bí mo ṣe ń wò yìí, ó dà pé èmi náà máa pa school tì. Tí bá pa school tì sẹ́gbẹ̀ẹ́ kan, máa wáṣẹ́ kan tí máa ṣe. Tí bá ṣiṣẹ́ ṣiṣẹ́, tí bá máa kàwé, màá máa kà ń future.
Stop saying that. O ní drop out lágbára Ọlọ́run. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀, màá jáde, màá struggle so that màá get owó kó lè bá yọjú àwọn expenses tó kà sílẹ̀ yìí. Huh?
Ṣé kò ń ṣe pọ̀rọ̀ mi ti ń sú ẹ báyìí?
I don't like that. Listen. Ṣùgbọ́n pé èmi ni mo promise ẹ pé mo pé mo nífẹ̀ẹ́. Mo dẹ̀ promise pé màá take care. After all, mo ṣáà mọ̀ pé ọmọ òrukàn ni ẹ́. Mo dẹ̀ promise ẹ pé mi ò ní ever yí ìpinnu mi padà. Nothing is going to change that. Okay?
Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́ o, forever, títí láéláé lájọ máa wà ọkọ mi.
You know I love you, baby.
Ayé ló ṣe látó fi kó, kì í ṣàyànmọ́ rẹ̀ o. Life is so short, you can love now. People that are meant to be together, always find their ways together. Yeah. Life is so short, love now.
Yomade, how far now?
Jọ̀ọ́, má bínú pé mo fẹ́ disturb ẹ o.
No, how are you? Kí ló ṣẹlẹ̀?
Mo ní kí n wá bá ẹ kó help me. Ṣórí, daddy mi ti late. Èmi dẹ̀ la kọ́ bí mummy mi. Mo need láti struggle for family. You see, things are difficult. Àti jẹun ó nira. So, torí ẹ ni mo ṣe ní kí wá bá ìwọ àtàwọn yòókù ẹ. Bóyá ìwọ kó bá mi bá wọn sọ̀rọ̀. Kó tiẹ̀ jọ kí n máa tẹ̀lé yín. Mo lè ṣiṣẹ́ dáadáa o. As in, mo lè ṣiṣẹ́ dáadáa. Mo lè ẹni iṣẹ́ mo ò yọ̀lẹ. Any work.
Wait.
Mo rẹ́rìn-ín.
Ṣé o mọ irú iṣẹ́ tá à ń ṣe ṣá? Sórí bó ṣe ń wo gbogbo àwa girls yẹn, olóṣó ni wá. We be aṣẹ́wó. Ṣé o lè ṣiṣẹ́ aṣẹ́wó ṣá?
Baby, ó dé jẹ́ kí n ṣe é sí.
Uh-uh. Rotimi, ṣé o ti promise mi pé o ní fọwọ́ kọ́ mi now? Ó dẹ̀ mọ̀ pé mi fulfill promise tèmi. Ó ti ní pé ó dìgbà tá a bá parí school wa, tá a lọ fún service, kó tó bá mi ní kọ̀kọ́ ṣe pọ̀.
Mi ì ṣe nǹkan kan. Mo ṣeré ni. Èmi gangan ò ní nǹkan kan ṣe. Ṣùgbọ́n mo fẹ́ kó promise me. O ò ní disappoint me.
I will trust you. No, I love you.
You promise?
Mm-hmm. Yeah, trust me, I love you.
So, virgin tiẹ̀ ni ẹ́. Ṣé virgin máa ń ṣiṣẹ́ aṣẹ́wó ni? Tell me, báwo ló ṣe fẹ́ work? No, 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 no.
Uh-uh. Juliet, má sọ bẹ́ẹ̀. Má try. Má ṣe, I will try.
Ṣé odò tí o ti tì pa ló fẹ́ kí wọ́n ti fà mí bọ̀? It's not possible. Virgin ò lè ṣiṣẹ́ aṣẹ́wó. Níbo ló ti gbọ́? Sórí Yomade, let me tell you something. Sórí boyfriend ẹ, ó máa lọ bá. Ó máa bá ẹ já gbogbo. Ṣé o mọ̀ pé flower girl ṣì ni ẹ́? So tó bá ti bá ẹ já tán, you go come back, come meet me. Ẹ̀hẹ́n, màá ṣe wàá já ẹ sí, understand? But báyìí pẹ̀lú flower tó ń gbé kiri kò lè possible, understand?
Mo ti gbọ́, o ṣé.
Ẹ kò tọ́pẹ́, ọmọ nǹkan má worry, ìwọ kan lọ já, tó bá ti já, padà wá. It's a very small thing. Màá sọ fún àwọn colleagues mi, understand? It's a small thing ni. Understand? I set there ni ó set now. Má worry, but lọ já náà, lọ já, o ti gbọ́.
Thank you.
Ìyẹn ó lè má lọ.
O ṣé, wàá bá mi bá wọn sọ̀rọ̀.
Ẹ máa bá wọn sọ̀rọ̀.
O ṣé.
All right.
Ayọ̀ Blacko, Ọmọ yín náà ni o, ọmọ yín náà ni o, ọmọ yín náà ni o. Ọmọ Lija, ọmọ Lija, ọmọ Lija, ọmọ Lija. Be my tambourine girl, ọmọ Lija, you sweet like tangerine girl, ọmọ Lija. Be my tambourine girl, ọmọ Lija, you sweet like tangerine girl, ọmọ Lija. Love is sweet when you love, oh, love you better. Never doubt the heart that beats for you. 'Cause to get this kind of love is rare to find. I'm in love with you for so long, girl. Baby, give me chance to prove myself to you. 'Cause you're beautiful and meaningful. Everything about you, all the water. Baby, take your time, I'm here to stay. I'm a leader, I'm a leader, baby, I'm a leader, I'm a leader. Be my tambourine girl, I'm a leader, you sweet like tangerine girl, I'm a leader. Be my tambourine girl, I'm a leader, sweet like tangerine girl, I'm a leader. I'm in love with an angel. You are ever sent to me, my baby girl. Stay with me, make I love you more. They need me on my tongue, so so. If I buy you Bentley, one my tune, so so. Orí ẹlẹ́gàn ló bàjẹ́ jẹ́ kó máa sọ sọ. Bíbí mi ṣàkọ sí wọn o, ṣàkọ sí wọn. Mo ní kò dẹmọ fún wọn òjò, dẹmọ fún wọn. Ọmọ Lija, ọmọ Lija, ọmọ Lija, ọmọ Lija. Be my tambourine girl, ọmọ Lija, you sweet like tangerine girl, ọmọ Lija. Be my tambourine girl, ọmọ Lija, you sweet like tangerine girl, ọmọ Lija. Loving you, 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 ọmọ Lija, loving you, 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 ọmọ Lija, loving you, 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 ọmọ Lija. This is best thing I ever did. I'm love.
Wo bó ṣe ṣẹ́yìn ẹ̀ tó disappear, ó dùn mí gan. Ẹ́ ah, so painful. Ah ah, kò yẹ kó ṣe irú ẹ̀ náà.
Ẹ ṣe ń sọ̀rọ̀ báyìí, ṣe bẹ́ẹ̀ mi náà ni mo gbéra mi wá bá yín sìn. And ọjọ́ yẹn mo sáré ní urgent call and I had to go.
Ah, ọmọ mi, bí mo ṣe wà, màá ṣe mẹ́wàá fún ẹ. Ọmọ mi já wọn lọ. Ẹ kí ló dé? Wo máa fowó bẹ́ẹ̀ ṣeré. Bó ṣe wo báàgì mi, bàbá ẹ̀ owó ló kún bẹ́ẹ̀. Contractor lèmi, engineer. Ah, ayé ẹ lẹ́nu kọ́mọ̀ bá mi ṣeré. Ah, máa fowó bẹ́ẹ̀ ṣeré bèbí mi. Lẹ́gẹ́lẹ́gẹ́ can destroy. Jẹ́ kọ́kọ́ lọ wẹ̀ lọ. Let me shower. I need to refreshen up. Eh? Ọmọ ìdán ọmọ Amani. Ah, my baby.
Oh, baby.
Lẹ́gẹ́lẹ́gẹ́ can destroy. Oh God.
Tí wàá kéré jù.
Ẹ ọmọ mi. Ah, ọmọ, you are Stephen ọmọ jìnnà.
Mi ò sí.
Wo máa fowó bẹ́ẹ̀ ṣe. Bó ṣe rí báàgì yẹn, owó ló kún bẹ́ẹ̀. I'm an engineer, a contractor. I'll spoil you. Come on, baby, let's go.
Ẹ jẹ́ kí mi náà lọ ṣáwà.
Okay, all right. My baby girl. Oh, oh. Oh, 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 oh,
Ẹ káàsán, ẹ kálẹ́, ẹ káàsán.
Omi tí ẹnjìníà ọ̀dà ni mo gbé wá fún wọn.
Ok, ẹ ṣé, ẹ gbé wá.
Ah, rárá, ẹ jẹ́ kí n gbé fún wọn fúnra mi. Wọ́n ṣe pè é sí ni.
Àǹtí, ẹ lè understand. Ah ah, ó dẹ̀ yẹ kí n understand. Èyí tá a ṣe ó pọ̀ gan, ó ti rẹ̀ wọ́n. In fact, wọ́n sùn. Àwọn lọ ní pé kí lọ drop báàgì sí mọ́tò, sọ ẹ gbé wá.
Ẹ má wòye yín, ẹ jẹ́ kí n gbé fún wọn.
Ẹ ní sùúrù. Ah, mo ẹ má disturb ara yín, ẹ lè padà.
Ṣé bí ní mọ́tò lẹ́ ń lọ? Ẹ máa lọ sí, ẹ jẹ́ kí n gbómi fún wọn. Mo fẹ́ gbà nǹkan lọ́wọ́ ẹnjìníà ni.
Àǹtí, kíákíá ni ṣe tán nìyẹn.
Ah, ó tì, ẹnjìníà ní pé kí n bá wọn gbé báàgì sísàlẹ̀.
Ẹ ẹ ṣe bá kan síbi kẹtọ́ lọ, mo jẹ́rìí ẹ má pẹ́.
Ah, Ṣayọ̀, lady tó gba bíbá yìí sísìn.
Wọ́n ṣẹ̀ bọ́ sílẹ̀ nísìnyí.
Ó ti pààyàn sínú rúmọ̀, ó ti pààyàn.
Hello, ọ̀gá mi. Ok. Ẹ kò tí ì débi, ṣùgbọ́n mi ní jẹ́ kókó gá tó bá débi. All right, sir.
Ibo ló dàbí ti báwo? Mo fẹ́ lọ sí inú mọ́tò ẹnjìníà, mo fẹ́ lọ bá wọn gbé báàgì sí mọ́tò.
Lọ bó. Ọ̀gá mi ní gbọ́dọ̀ jẹ́ kọjá.
Irú nonsense wo nìyẹn? Mo ò like ẹ, má máa bá mi ṣeré kéré.
Ẹ kò mọ̀ nípa àdísí lọ́wọ́ yìí.
Ṣé fẹ́ ṣe mí léṣe ni? You don't know how to treat us.
Ọ̀gá rẹ̀ gbọ́dọ̀ jáde.
Kò gbọ́dọ̀ lọ, ó ti apààyàn ni, ó ti pààyàn sínú room.
Ó ti pààyàn sókè.
Kò gbọ́dọ̀ lọ, apààyàn, ó ti pààyàn sínú room.
Ó ti pààyàn, apààyàn gbọ́dọ̀ kò lọ sẹ́ni
Ó ti pa engineer, wọn ò gbọ́dọ̀ lọ.
O ò lọ síbi kankan. Gbẹ́nu sọ̀njọ́ kí nǹkan tó ń sọ kọ́kọ́ ẹni ti pààyàn sókè. O ò lọ sẹ́ni.
Baby.
Ah, babe, ṣé o enjoy rẹ̀?
One try.
Ah. Ah. Mo ti mọ tí gan. Ṣe ṣáà òkè ṣá.
Mo okay.
Mo ní ṣáà.
Màá ṣáwá jẹ́ kí n ṣáà.
Ah.
Kí. Wọ́n, baby.
Ah. Ah.
Kí mi náà lọ wẹ̀.
Ah.
Engineer. Oh baby. Oh baby. Oh baby. Baby, jẹ́ àṣírí now.
Tó jàtà ìdí rẹ̀ á gbóná.
Baby, mo ti wẹ̀ dé.
Ọba rán ni níṣẹ́ odò ọba.
Oyè ọ̀rọ̀ mi ti wà lọ́nà.
Iṣẹ́ ọba ò ṣe bàjẹ́, odò ọba ò ṣe rọ́lù o.
Baby, jẹ́ àṣeré.
Virginity ìbàlẹ̀, virginity ìbàlẹ̀. Òdòdó ẹyẹ mi kó má rẹ̀ kó má má rẹ̀ lọ́wọ́ àwọn ajẹnifẹ́ ní virginity.
Ṣé ti wáyé pé bí o ṣe ra Dubai? Ṣojú ẹ ti já.
Ìbàlẹ̀, òdòdó ẹyẹ mi kó má rẹ̀ dá.
Má bínú sí mi. 100,000 tó fún mi lánàá, òun ló ń jẹ́ kí ọkàn mi máa ṣe iyèméjì. Mo wò pé ọkùnrin wo ló máa fọ́bìnrin 100,000 tí ò dẹ̀ ní bá a lájọṣepọ̀.
Tó bá ní omi ló máa ṣẹ́jà jìnnà. Màá jiyàn. Níwọ̀n tèmi trust. So you don't even trust me.
Baby, I do trust you.
You don't.
I do. Má bínú sí mi. Ẹ̀rù ló ń bà mí.
Kò ṣe fault ẹ.
Jọ̀ọ́.
It's not your fault.
Ah, má sọ̀rọ̀ lọ bẹ́ẹ̀.
Not your fault.
Mo mọ̀ pé títorí tèmi ló ṣe ń rọ̀ṣùn. Mo mọ̀ pé wàhálà mi náà ló ń bá kiri. Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Jọ̀ọ́ má bínú sí mi. Má bínú.
Irú ò tún ní ṣọmọ lọ́rùn mi.
Kì í ṣàyànmọ́ rẹ̀ o. Life is so short, you can love now. People that are meant to be together.
Mọ́mí, ẹ gba 20,000 yìí. Ẹ gbà ẹ̀hẹ́n, kẹ́ fi máa ṣe business kékeré kan so that a lè bọ́ lọ́wọ́ ogun àìríjẹ àìrímu yìí.
Yọ̀mádé.
Má.
O ò ṣàgbàfọ̀, òun kaṣọ wálé. Ibo ló ti rówó tó fún mi láì níṣẹ́ lọ́wọ́?
Òótọ́ lẹ sọ, mọ́mí. Ọ̀rẹ́ mi kan ni mo explain situation of things fún ló fi fún mi lówó yẹn.
Ọ̀rẹ́ ẹ̀, ọkùnrin àbóbìnrin?
Mummy, ẹ ti ṣì jẹ́ ká dúpẹ́ náà. Ṣé ti gbàgbé wípé anybody ló lè render assistance fún yàn ni?
Má sọ bẹ́ẹ̀ mọ́ o. Ẹ wo, ẹ jẹ́ kí n sọ fún yín o. Ẹ má jẹ́ kọ́kùnrin kankan lọ opportunity pé ìyà ń jẹ wá. Kó bá yín ní àjọṣepọ̀ o, ẹ sì kéré o. Owó máa tán o. Ọmọlúàbí ló máa kú o. Ẹ má jẹ́ ká torí bí òǹgbẹ ṣe ń gbẹ wá ká mu omi o, ká má bàa ṣi omi mu. Ṣé ọ̀rọ̀ tí mo bá yín sọ yìí, ẹ fi sọ́wọ́ òsì yín kẹ́ má bàa fi jẹun.
Àti gbọ́.
Ẹ káre, ọmọ agbọ́ràn sẹ́yìn lẹ́nu.
Àmín.
Ṣé wàá rí ọ̀rẹ́ ẹ̀ tó fún wa lówó yìí? Òun náà bá láàánú pàdé o.
Àmín, àmín.
Ìjọ́ ò ló máa mú kí mi, kémi náà lè mọ̀.
Tí mo bá ti rí, màá sọ fún un. Ọjọ́ tó máa wá, màá jẹ́ kẹ́ mọ̀.
Káre, èṣù ò ní yà yín.
Àmín.
Ṣé mo dúpẹ́ o. Ah, èmi nìkan.
You're the best mom in the world.
Thank you.
Ẹ̀yin babes, ẹ dẹ̀ try láti fi ọtí líle àti sìgá sílẹ̀. Kò sí àǹfààní kan tó ń ṣe fún yín.
Omo, come, come, come. Then you talk do you. Stop for us ni. Must you talk? Ah, ah, I no dey like you. Abeg.
Wá Yọ̀mádé àbí kí ló ń pè ẹ́? Ṣé mo nǹkan tó máa pè ẹ́? Ogun ìdun àti aáyán tó ń tà ní mọ́tò yẹn. Ọmọ ìyẹn ló máa pè ẹ́, ìyẹn ní talent ẹ wà o. I swear, ibẹ̀ ní talent ẹ wà.
Na so.
Eléyìí tó ń sọ yìí, àwọn ò rí sí o.
Liver, nǹkan tí kò yé, máa jẹ́ kó yé. Ọmọ girl, sórí ọtí tá a mu àti sìgá tá a mu, òun ló lè ṣe. SK gbogbo ẹ̀. Ṣé o mọ̀ pé ojú tó bá rọ̀ kò lè ṣe wèrè ni? Ojú tó bá le lèèyàn máa fi ń ṣe wèrè. Ó dẹ̀ mọ irú iṣẹ́ tá à ń ṣe yìí. Bẹ́ẹ̀ ni, tó o bá gba gbogbo eléyìí sára, mo mọ̀ pé tẹ́nìkan bá gbóṣì wá, ó yẹ kó takú wá gbọ́lẹ̀ ọkàn takú ẹ̀ lọ́nà méje. Bó ṣe rí nìyẹn.
Anyways, ẹ̀yin lẹ mọ̀, mo ní kí wá rí yín ni. Ṣé à lọ sí club ni? Torí mo nílò owó, I need money badly.
Àwa ń tiwa o, lẹ́nu yìí, a lọ club, àti strike.
Kò sí club lẹ́nìí. A ní appointment pẹ̀lú honourable and àwa mẹ́tẹ̀ẹ̀ta ìlànà jọ ń lọ. Threesome ló fẹ́ ṣe.
Hmm? Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta. Pẹ̀lú ọkùnrin kan ṣoṣo.
Yeah, hello honourable.
Yomade, na the deal be that.
Ah, ṣe wá.
Threesome.
Mo ti pe nọ́mbà yín náà lẹ́ẹ̀kan.
You never hear threesome before? That's your open mouth.
Alpha Friday ṣó ṣì ń lọ àbí ká gbàgbé ẹ̀?
Okay.
Honourable mi rí alátòdún. Tí mo bá dẹ̀ rà láta ní tẹ̀ta. Ho! Wọ́n ti lọ san. Good, ẹ ṣe ń sọ̀rọ̀, owó ló bá dé náà, ẹ̀yin náà mọ̀. Mo sì fẹ́ sàn kankan fún yín. Ẹ gbọ́, ṣé ẹ lè jẹ́ ká pé four? Yeah, kó jẹ́ àwa mẹ́rin. Tẹ́ ẹ bá ṣe yẹn rí, ẹ jẹ́ ká fi tó yín lẹ́nu o. Ẹ kẹ́ ọmọ náà, ẹ wọ̀n ká dùn. Ẹ okay, kò sí wàhálà, ẹ máa rí wa. Yeah, deal. Bye. But ẹ máa ní láti fi nǹkan kan sí ẹ mọ̀. Oh, mo jẹ́rìí yín, ṣe bẹ́ẹ̀ yín ni orí yín wà ń bẹ̀ tí ń bà. Okay, kò sí wàhálà.
Mama, how far now?
Friday is today, jẹ̀rẹ̀. Ló ń ṣẹlẹ̀, hey idiot. Mo ti gbórí ẹ wọlé, ṣo máa ṣe àbó ṣe.
Huh? Ta ni?
Mama, you dey fall my hand. This one, this one. I no dey like aparo.
Please, ẹ ní sùúrù. Ẹ má jẹ́ ká ṣe gírígírí.
Àwo girigiri yẹn gan ló dá ara mi ti wà lọ́nà.
Okay, ẹ kí n yọ anything
Tó lè hinder yín láti wọlé.
Wọ́n gbé nǹkan tí wọ́n mọ̀ jẹ dé. Ẹ kí leléyìí? Kí leléyìí?
Ìwọ lélẹ́rìí. Ikọ́ oṣù mi, of course.
Ẹ
Please, ẹ̀yin tẹ́ sọ pé ẹ máa wọlé kọlẹ̀. Ẹ má wọrí, kò disturb yín, ẹ máa wọlé kọlẹ̀. Ẹ fẹ́ wọlé kọlẹ̀ ni.
Ẹ Jésù mi ò ní jẹ́ kí n wọlé kanlẹ̀, ìwọ̀kuwọ̀ nìyẹn. Mi ò tẹ̀ ní rí lẹ́kùn débi pé máa wọlé.
Kí ló ṣe? Ẹ̀yin tẹ́ sọ pé ó ti mú yín mọ́lẹ̀ nígbà ẹ̀ lè mú mọ́ra mọ́.
Ìgbà ìmọ̀ nìyẹn, ọmọ ìdílé fẹ́ bògùn jẹ́ mọ́ mi lára, Ọlọ́run jẹ́, Ọlọ́run ò ní fún ọ ṣe.
Àbí kẹ́ ya ṣe ni o, pé bí mo ṣe wà báyìí, mo ní ₦20,000.
Tó bá jẹ́ ti ₦20,000 kò sí problem, Ọlọ́run jẹ́ kọ́ mi. Ó gba 5,000 nílé kò fi ṣòwò mọ́tò.
Oh, Prince, kí leléyìí? No, ẹ sọ fún mi kí leléyìí.
Mo 5,000, mo tún bẹ́ẹ̀ fi 5,000 sí kò fi wọ mọ́tò.
Ah, no, kí ni mí ní tó àní ṣe ìkọ̀kọ̀ nìyẹn.
A lè ṣe kankan. A lè ṣe kankan.
Prince, àmọ́ ẹ ṣe mí o, ṣé mo pẹ́ ṣe mí?
Wo jẹ́ kí n ṣẹ́.
Torí kò sí problem, ṣebí kò tẹ fẹ́ nìyẹn.
Jẹ́ kí n ṣẹ́. Ee, wá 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 wá, mú kinní ẹ̀ kó dá padà síbi tó ti mú. Tó bókun jẹ́.
But Yomade, tell me how you take do am ₦25,000 láìgbé láìfà, just like that. Já mi sí, báwo lè ṣe?
Ẹ máa gbọ́ Juliet. Ọmọ smart ni, Yomade smart. Èmi kàn soak pad sínú makeup blood. One time, ó jẹ lọ́wọ́ kan ni.
Mo fọ́ ṣá sí format. Hey? Ọmọ, mo fọ́ fún format yẹ o. But I no know say you get brain like this now. Ah, ah, Yomade, you.
Hey. Mi gan ò sùn ni mo ṣe sùn.
Hey,
No darling.
hey, ọmọ mi, o ò sùn ló ṣe sùn. But Yomade, come, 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 make I tell you something. Sórí ẹ̀yìn ẹ̀yìn báyìí ládìyẹ ń kọ́ ọmọ sí o. Ṣó dẹ̀ rí ọgbọ́n àwa obìnrin? Ó máa máa tọ̀ tọkùnrin lẹ́yìn ni. Next time, you have to be very, very careful because o lè má jẹ lọ rárá. Yes, o lè má jẹ lọ at all. Yeah.
Anyways, o ṣé, mo fẹ́ lọ rí mọ́ sí mi.
Eh, go, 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 go. 25,000. My eyes dey white. I wan make you rest small. Give me money. Abeg.
O tún máa lè mú ẹ lára jù. I dey come, make I go see my male. I dey come.
Yomade, Yomade, ṣáà wàá mú nǹkan lẹ̀ o. I dey wait.
Ó dọjọ́ alẹ́ o,
Gbogbo àwọn tó tóbi ẹni kò ṣàsán yẹn.
Ẹ mọ̀ ńlẹ̀.
Ah, bàbá, ẹ máa wọlé o.
Ẹ mọ̀ kọ́rọ̀ ajé. Ó jayé.
Bàbá, a máa rí yín.
Ìyá Adé. Àwa nu.
Ibo ló dà?
Ẹ̀yin náà mo ní kí n wá kì.
Èmi nìkan tán.
Mo ní kí n wá wò yín ni o sájẹ́ wá.
Àdúpẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Èwo ni ká mú wá? Ṣé kí n mọ́sàn wá?
Àmọ́ tí ọ̀lọ́ lẹ́nu nínú gbogbo ẹ̀ náà ni.
Àbẹ́jẹ́ apple.
Ẹ jẹ́ mú àfù wá.
Ó dà tèmi dùn.
Ẹ fún ẹ.
Bá mi kó apple wá fún bàbá.
Fún mi ní àfù, fún mi ní àfù. Ẹ ǹlẹ́.
Ẹ ṣeun.
Ẹ kú ọrọ̀ ajé.
Ó dẹ̀ lè mọ́sàn sí náà kí gbogbo ẹ jọra wọn.
Ẹ dà ẹ dà ẹ dà mọ́sàn sí. Tọ́lọ́sàn yìí mo ṣe wo yóò lomi nú.
Àwọn tí ẹ dùn dáadáa.
Yóò lọ ẹ́, èmi náà ń wò bẹ́ẹ̀.
Ó dùn dáadáa.
Èmi náà ń wò bẹ́ẹ̀. Má bù díẹ̀ náà sí, má bù díẹ̀ sí.
Ah, wo márùn-ún mi nígbà o.
Ẹ jẹ́ múra lọ́nà, kọ́kọ́ múra lọ́nà, kọ́kọ́ múra lọ́nà. Torí lè ní lọ kó efẹ̀yìntì bí ọlọ́ba tí mo jẹ́ ni. Ọ̀ka ìlà.
Ó yá.
Ẹ
Mọ́mì, ẹ kú jókòó.
Jẹ́ kọ́sọ̀ yẹn tó mẹ́fà. Ah, báwo ni?
mọ́
Tèmi dùn kú iṣẹ́ o.
Ó máa ṣe máa ń rún pa.
Yọ̀mádé, ìwọ ọmọ yẹn kí rárá ni ọgọ́ o.
Ah, bàbá, ẹ má bínú.
Ọgọ́ gan.
Òyà kí bàbá.
Ẹ má bínú sà.
Ọ̀dà.
Ẹ má bínú bàbá, ẹ káàsán.
Ọ̀dà, ẹ pẹ̀lẹ́.
Ẹ mọ́mì, mo ní kí wá sọ fún yín pé mò ń lọ sí Bible study lónìí.
Mummy, èmi náà fẹ́ tẹ̀lé Yọ̀mádé lọ sí Bible study.
Kò sí ní tó burú.
Ẹ mọ̀ pé nǹkan tó bá dára ó ń ṣàdúrà.
Bẹ́ẹ̀
Tó dẹ̀ kù díẹ̀ káàtó náà, òun náà ní ìdádúrà.
bẹ́ẹ̀ ni ọmọ mi.
Hmm? Òótọ́ ló sọ, but a lè jọ lọ Bible study báyìí.
Kí ló dé?
Torí owó mọ́tò ni mà. Ibẹ̀ ó jìnnà gan-an.
Ẹ mo dẹ̀ máa gbowó mọ́tò lọ́wọ́ mọ́mì.
Ah, tèmi dùn. A lè jọ lọ Bible study báyìí tó bá di next time. Mọ́mì, mo ń lọ mà.
Mọ̀ yín sá ẹ wo gbogbo wọn study study study. Wọ́n kọ́ ṣe fruit study, wọ́n tún ṣe nutrition, wọ́n lè tún ṣe Bible study. Ẹ̀yin nìkan lẹ kàwé ni. Ẹ dákun.
Bible study, Bible study.
Ọ̀dà ọ̀dà, èmi náà ti lọ o.
Ó dáa, ẹ ṣeun, ẹ kú àbẹ̀wò.
Ọ̀dà o. Yọ̀mádé, Yọ̀mádé, Yọ̀mádé. Ah,
Bàbá Àtìbà, ṣé ò sí?
ó sí ọmọ inú ẹ̀ tún sọnù. Ah, ó sì àgbẹ̀lẹ̀lẹ̀lẹ̀lẹ̀ ọ̀hún họ. Bébí ọba jẹ́ ẹni tó lè sáré ńkọ́. Ẹ̀yin sọ fẹ́ Kẹ́mi mi ọbọ̀ ní àìmọ́ sá máa tán. Ọwọ́ à ń sẹ́kọ́nà, ọ̀ ń sẹ́kọ́nà bí gbàdó olóòlù bá gba gbàǹkọ̀rọ̀ kọ̀ ya.
Kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan tó ṣẹlẹ̀. Ṣé bí ìṣòwò tó mọ́ dágbére fún ìyá rẹ̀ àtàwọn àbúrò rẹ̀ nínú ilé pọ̀ ń lọ. Ibi ẹ̀ náà ló tún fojú tó ń lọ yìí.
Bẹ́ẹ̀.
Mo mọ̀ bẹ́ẹ̀, ó fẹ́ràn Jésù. Ọlọ́run àjẹ́ Jésù náà ó fẹ́ràn tiẹ̀ náà. Ọ̀ka ebi bẹ́ẹ̀ ló gbé lọ yìí. Ọtí kàṣá, ọtí kàṣámù, ọ̀la ọ̀la ìbàyíkà, ọ̀ka yìí láì. Dúró. Sọ̀rọ̀ kémi ọ̀gẹ́ tiẹ̀ ni. Yọ̀mádé. Sọ̀rọ̀ kémi ọmọ. Ibẹ̀ ni ó jókòó sí. Ọ̀rọ̀ èmi àti ẹ bí ọ̀bọ àti gún ni. Ó yí ọ, ó sì yé mi náà. Ebi bó ṣe ń lọ, ebó ń lọ sọ́dọ̀ àwọn èèyàn ẹ̀ẹ́dẹ́jọ́ máa ń lọ rí ìgbésẹ̀ ni. Ìwọ ni gbẹ̀gẹ̀.
Bàbá Àtìbà, ẹ má máa kó bá mi.
Ọmọ Àtìbà, ń kò bọ̀, ń kò bọ̀. Sọ pé tí ń yọ tẹ̀lé ọ tipẹ́, onílò pé ni. Tipẹ́, tipẹ́, tipẹ́. Tẹ́gbẹ́ bá ń tẹ̀lé àwọn ọ̀rẹ́ rẹ lọ báyìí, ìwọ̀n àbáyé ni ibi tẹ́ máa ń dúró sí. Tí ẹ tẹ́ de jọ́ǹtì tí wọ́n fún ọ lásọ, tí wọ́n ní kó pàrọ̀ aṣọ tó jẹ́ aṣọ tẹ́ lọ rè máa gbéṣẹ́, tẹ́ lọ rè máa ṣe ṣoṣo lóṣòkì.
Ah, tọ́ ni. Ẹ rí mi lóòótọ́.
With my head, ṣé mo wá parọ́ ni?
Bàbá Àtìbà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ má jẹ́ kí mọ́mí àtàbúrò mi mú Ọlọ́run bá bẹ̀ yín.
Tó bá fẹ́ kàn mọ́mọ́ ìrẹ́ àti àwọn àbúrò rẹ̀ ọmọ, ọ pa bìfó sa, ọ gbẹbọ lórí ta, ó fẹ́ mi sàkọlẹ̀. Ẹnu fún ẹdún yẹ̀mùyẹ̀mù, ó bá ń wá nǹkan kankan wáyé, ìyún ni pé ẹ̀yin àbúrò rẹ o, ẹ̀yin ìyá rẹ o, ẹ má gbọ́ nǹkan kan mọ́ láyé, wọn ò sì gbọ́. Tó bá ní tí wọ́n wá ní wọ́n mọ́ gbọ́, wọ́n mọ́ gbọ́. Tó bá ní wọ́n mọ́ gbọ́, wọn lè gbọ́ mọ́ láíláí.
Mi ò lówó báyìí, but mo promise yín tí bá ti dé nírọ̀lẹ́, màá fún yín ₦5,000. Mo promise yín.
Yọ̀mádé, Yọ̀mádé kò sówó lọ́rẹ̀, àmọ́ Bíbélì ló gbé lọ yìí. Ẹ mọ̀ mọ̀ nǹkan bá ti gbé ìwé Ọlọ́run lọ mọ́.
Mo ò parọ́.
Ọ̀pá ọ, ọ̀dà èmi náà máa ń pọ̀ ọ̀pá ọ. Ẹ̀yin tó wá sọ ìtọ́ àìpé tòótọ́ o, ó fún mi tó bá dé. Ó ti ń lọ rí máa gbéṣẹ́ aṣẹ́wó rẹ̀, ó ti ń lọ rí sọ́sọ́ olóṣó yìí, òní lọ́ọ́ tà jù. Ọ́ tà lónìí débi pé fúnra rẹ̀ sọ wọn pé ń ṣe mọ́, ẹ já mọ́ lọ lé, ọ́ pa o, nítorí ọ̀pá yìí láti jọ yìí, ọ́ pa lónìí. Sọ gbọ́.
Bàbá Àtìbà, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí mọ́mí àtàbúrò mi mọ̀.
Tó bá ti fulfill promise kò sí wàhálà. Àmọ́ tó bá fulfill rẹ̀, gbogbo ayé ọgbọ́ o, ń fọn fèrè o. Máa lọ.
Bàbá Àtìbà, àdéhùn ni.
Àdéhùn ni. Àdéhùn ni, ebi bẹ́ẹ̀ ló gbé lọ yìí. Ó ti wọ́n máa ka Psalm 120. Wọ́n máa pè ọ́ ni. Fún ẹ̀rọ lóòsè mọ́ tó ní ọ̀fẹ́ kú báyìí kọ́ máa pọ̀ ọ́ ni. Ọ̀dà, èmi pa àrọ́dọ̀ ìyá rẹ̀ ló máa jẹun.
Ayo black, oh, oh. Black man from downtown side, yeah. Ọmọ yín náà ni o, ọmọ yín náà ni o, ọmọ yín náà ni o. Ọmọ Líjà, ọmọ Líjà, ọmọ Líjà, ọmọ Líjà. Be my tambourine girlie, ọmọ Líjà, oh, you sweet like tangerine girlie, ọmọ Líjà, oh, be my tambourine girlie, ọmọ Líjà, oh, you sweet like tangerine girlie, ọmọ Líjà, oh. Love is sweet when you love, oh, love you back. Never doubt the heart that beats for you. 'Cause to get this kind of love is rare to find. I'm in love with you for so long, girl. Baby, give me chance to prove myself to you. 'Cause you're beautiful and meaningful. Everything about you, all the water. Baby, take your time, I'm here to stay. I'm a leader, I'm a leader, baby, I'm a leader, I'm a leader. Be my tambourine girl. I'm a leader, you sweet like tangerine girl. I'm a leader, be my tambourine girl. I'm a leader, sweet like tangerine girl. I'm a leader. I'm in love with an angel. You are ever sent to me, my baby girl. Stay with me, Wọ́n máa tún sọ sọ. Orí ẹlẹ́gàn ló bàjẹ́, jẹ́ kó máa sọ sọ. Bíbí mi ṣàkọ sí wọn o, ṣàkọ sí wọn. Mo ní kò dẹ́mọ̀ fún wọn òjò, dẹ́mọ̀ fún wọn. Ọmọ lìjà, ọmọ lìjà, ọmọ lìjà, ọmọ lìjà. Be my tambourine girlie, ọmọ lìjà, you sweet like tangerine girlie, ọmọ lìjà. Be my tambourine girlie, ọmọ lìjà, you sweet like tangerine girlie, ọmọ lìjà. Loving you, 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 ọmọ lìjà. Loving you, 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 ọmọ lìjà. Loving you, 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 ọmọ lìjà. This is best thing I ever did. I'm loving you, you, ọmọ lìjà. I'm loving you, you, ọmọ lìjà. Love girlie, ọmọ lìjà. Sweet like tangerine girlie, ọmọ lìjà. Love the sweet when you love, will love you back. Never doubt the heart that beat for you. 'Cause to get this kind of love is rare to find. I'm in love with you for so long, girlie. Baby, give me chance to prove myself.
Mo wò bóyá o ní ìwọ ló nílé ni.
Èmi mo nílé. Kí ni tiẹ̀ pẹ̀lú èmi mo nílé ọ̀bẹ mi kọ́ mo nílé? Ṣé kí n ṣáà ti sanwó tiẹ̀ fún ẹ kí n ti ṣe nǹkan tí màá ṣe ló jẹ́ bedroom? Bá lọ jẹ́ corridor, anywhere, kitchen.
Ah, ah, kí ló dé tó ṣe gbé mi lọ maybe tó gbé mi white box cutter?
Ọ̀gbẹ́ni, fiyọ̀ sílẹ̀, òní kọ́ ọmọ yẹn ń ṣe kínní, anywhere mo lè gbé ẹ lọ. Wo ẹ ká ṣe nǹkan tí màá ṣe ká.
Ẹ ní sùúrù, ní sùúrù, gbàgbé ti pọ̀ jù. Ah, ṣé o kì í gbọ́ tó máa sọ pé money for hand, pack for ground? Ah, dá mi lóhùn, dá mi lóhùn.
Wo, gbàgbé yẹn, màá kọ́ ó yẹ ẹ wọ́n débi tí.
Ní kíni? Ó fọ́ ni, tètè yá sanwó, ó yá.
Wo, fiyọ̀ lẹ̀ o, mi ṣe máa gbólóṣó wàá lọ gbé mi gbòòrò ayé o.
Ẹ̀ẹ́, ó ò ṣe lọ gbé wọn tó jẹ́ pé èmi ló wá bá.
Ló ṣe pọ̀ jù. Ló ṣe pọ̀ jù. Ló ló ń pa tó náà ń gbólóṣó. Ọlọ́run ló ń lo fún. Ẹ bọ̀bọ̀ yóò bá dry o.
Kí irú mọ̀ gáyà. Kí ẹ fẹ́ mọ̀ gáyà.
Wọ́n fi kí lẹ́nu lọ.
Ọ̀gá ẹ̀ ò fún ẹ ní
Ìjọ wo lọ̀gá ẹ bẹ̀rẹ̀ kó máa travel kó máa fi kílẹ̀ fún ẹ? O tí ń jáde àbí?
Rárá sà.
O tí ń jí lọ́wọ́?
Rárá sà.
Ìṣàlẹ̀. Tàlẹ́ lè. Tọ́lọ̀.
Yeah!
Maybe that shorty right the dance for that club wey they do in area. So tell her you the man excuse me. So I wan lamba am. What's up?
Ẹ ṣe sá. Daddy, ìwọ. Mo ṣẹ̀ṣẹ̀ bímọ ni, ọmọ mi ò ti pé wọ́n yẹn. 3 months, no, 2 months. Ah, mo ṣẹ̀ṣẹ̀ bímọ lánàá ní ẹjọ́ tó yọ lọ. Ẹ má bàa yé mi jẹ ẹjọ́. Mo jẹ́ kọ́tẹ́ wọ. Mi ò rẹ́ kú wá. Orí báyé yìí jẹ ẹjọ́. Ẹ má jẹ́ ẹjọ́ ẹjọ́. Ah! Ẹjọ́. Ah!
Hey boys, ọmọ na wrong information dey give. Na one idiot ọmọ ọ̀dọ̀ kan ló wà lókè. Àwọn tó ní main house gan ò sí nílé.
Súkì nǹkan, súkì nǹkan.
Wọ́n fún kàn mí wà bẹ́ẹ̀ tó ń ṣe falafolo pẹ̀lú ọmọ kan bẹ́ẹ̀.
Ó ń ṣe kí ni?
Wọ́n kàn ń ṣeré ẹwọ́ ẹ̀ bẹ́ẹ̀ jàre.
Ṣé kí bọ̀bọ̀ tún máa ṣe irú nǹkan báyìí?
E go soon show, sha, e go soon show.
No time, no time, no time, no time. Ọ̀nà pọ̀ náà, ọ̀nà pọ̀ tá a máa lọ náà.
Ẹ jẹ́ ká kúrò níbí báyìí. Ẹ jẹ́ ká kúrò níbí báyìí.
These guys dey focus.
Ìbálẹ̀ òjòjò ẹyẹ mi kò má rẹ̀ kó má má rẹ̀.
Yomade, I don't seem to understand what's going on. Fún àì ló sọ fún mi pé o fẹ́ rí mi, o fẹ́ bá mi sọ nǹkan kan. Mo jókòó síbí báyìí sìn, you have my attention. Ó sọ nǹkan kan, jókòó ni ò ń sunkún. If you don't want to say anything, máa jáde o.
Rótìmí, jọ̀ọ́ má fi mí sílẹ̀.
Kí ni nǹkan tó mean? Kí ló tó sọ̀rọ̀ bẹ́ẹ̀? Kí ló tó sọ pé kí n má fi ẹ́ sílẹ̀?
Promise mi pé ò ní fi mí sílẹ̀.
Okay, you know what? Yomade, mi ò ní fi ẹ́ lẹ̀.
Ó sure?
Yes.
Bọ́sọ̀, ní alẹ́ àná tí mo jáde, bí mo ṣe lo ọgbọ́n kéékèèké láti fi gbowó lọ́wọ́ ẹni tájọ jáde bí mo ṣe máa ń ṣe.
Ẹ kí ni nǹkan náà tó ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Mo sọ̀rọ̀ ní nìkan lára wa adigunjalè yẹn. Wọ́n fi pápá mi ló pọ̀. Ojú mi.
Ìwọ.
Love. Love ṣá. Ní century tá a wà yìí, you're still talking about love. Sórí ọtí àti sìgá tó ń wò yẹn, ó ní ìfẹ́ títí wá o. I don't know anything about love. But Yomade, let me tell you something. Ṣé ìwọ ò rí nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ yìí as opportunity ni? At least, wà á tiẹ̀ lè free, wà á ní freedom, wà á lè máa gbéṣẹ́ lọ́tún, gbéṣẹ́ lọ́sì. Ah, nobody's going to hold you down like Rotimi is somewhere, Rotimi is somewhere like that. You'll be very, very free. Jara man. Ah, jẹ́ n sunkún. Love, love, love in this century.
Juliet. Juliet.
Yes.
Can you hear yourself? You're heartless. Burú. Èèyàn burúkú ni ẹ́. Mo ní mo love èèyàn. I told you this person is my life. This person is everything. The only thing you could hurt her ní pé ọ̀nà tó ti là kíkọ́ máa ṣe lọ ni. Mo blame ẹ. No, kò ṣe fault ẹ. I can't compare my life with yours. Oh, mommy need love. You don't know the meaning of love.
Oh. Okay, kill yourself. Kill yourself, ṣó ti gbọ́? Go and die.
Lover girl.
Rotimi. Rotimi.
Ìfẹ́ o, ìfẹ́ o, títí láéláé lájọ máa wà, ọkọ mi.
Yọ̀mádé, mò ń bi ẹ́ láti bí ijọ́ 3. Mo ní kí ló ń ṣe ẹ́, o ò sọ̀rọ̀. Èyí Bible study tó ń lọ, o ò lọ mọ́. Mi fẹ́ kó o kúrò ní ìlànà Ọlọ́run o. Ó dẹ̀ mọ̀ pé lágbà tó súnmọ́ Ọlọ́run, ìwọ náà ń rí yàtọ̀ nínú ayé ẹ̀.
Mọ́mì, kò sí kankan. Mo fẹ́ change church ni.
O fẹ́ change church? Kí ni church ṣe fún ẹ tó ń change church? Ẹ́.
Ọmọ ẹlẹ alpha, báwo ni kó àná? O mojú yìí.
Uncle, mi ò mọ̀ yín.
Ah ah. O mojú yìí.
Uncle, ẹ wo, mi ò mọ̀ yín.
Tí mo ń bá ẹ jó club lánàá tó ń lera ló ń ṣe ẹ́.
Ẹ wo uncle, mi ò mọ̀ yín. Nǹkan tẹ́ bá fẹ́ rà ní kẹ́ rà, mi ò ní time.
So soon? O ṣọ́ọ̀bù mọ̀ mi.
Mi ò mọ̀.
Anyways, ṣé ṣọ́ọ̀bù yín rẹ̀?
Méjì ₦50 ni.
Là ń bí ẹ, kí ló ń sọ? Ló ń sọ méjì méjì ₦50. Anyways, kò sí wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà. Mọ́mí, ẹ ra mà.
Ẹ ra o. Èwo lẹ fẹ́ bẹ ojú ọmọdé dáwọn
Ẹ mò ń dá wọn lóhùn bọ́ọ̀sì, kí lẹ fẹ́ rà?
Ọsàn, ọsàn, ọsàn.
Ẹ eléyòó.
Ọsàn.
Méjì 50 naira.
Ẹ kó oní 200 wá.
Máa yára jàre.
Ṣé àwọn ọsàn yẹn wà pàmàṣọ́ lè mà?
Ah, ó tẹ̀ lómi dáadáa, ẹ máa gbádùn.
Ah, that's good. Àwọn tó bá ṣe bẹ́ẹ̀ ni kókó wa o.
Mélòó náà fẹ́ kó fún wọn, kó fún wọn, yára jàre. Ẹ mo miss tèmi dùn.
Ẹ gbà. Ẹ máa gba ₦300 change.
Ẹ wá wá wá, fi change yẹn lẹ̀ fẹ́ra kan fíìmù nọ́mbà yẹn síbi.
Ẹ má wọrí, ẹ ṣe.
Ẹ fi change yẹn ra káàdì. All right ma.
Ẹ ṣé o, ẹ máa bá a rọsàn o.
Àtúmọ̀dé bí àtìmọ́ bí ti wà.
Ẹ máa gbádùn ẹ̀ dáadáa, ó lómi dáadáa ni.
Ó lómi bàjẹ́.
Compassion, ibi ló wà, kí ló ń ṣe?
Ń gba tẹ́gùn yìí jà. Ìwọ ń gbatẹ́gùn? Ṣé ó dájú kò ń bí olóhùn gbatẹ́gùn? Àwọn corpers wà ń bẹ̀ yẹn tí kálukú ń sọ̀rọ̀, everybody ń ṣe fàájì ara wọn, wọ́n jókòó olóhùn fẹ́ gbatẹ́gùn.
Tí bá jókòó síbí bẹ́ẹ̀, tátẹ́gùn bá ń fẹ́, máa ń ráyè meditate dáadáa.
Rotimi, irọ́ ló ń pa, ọ̀rọ̀ ẹ ti yé mi. Ṣé ọ̀rọ̀ lady tó sọ fún yẹn ló ń rọ́ṣà?
Ẹ ń gbọ́, sọ fún mi pé rọ ni wọ́n jókòó síbi ń ronú lady àbí kí ló pè?
Ẹ.
Ah, ọmọ, ṣé o mọ iye odò tó fò ní kó tó débi? Wàá ń ronú ọ̀rọ̀ obìnrin, obìnrin lásánlàsàn. Aláyé á dọ́là rẹ̀, ọmọ pọ̀ ń bí o, kí láwọn kọ́ ọmọ ṣe ń bí ẹ? Ṣé Yorùbá la fẹ́ sọ ni àbóyá Haúsá àbí Ìgbò? Mélòó ló ti fọ̀ tán? Ẹ wàá fọ́ wọn lẹ́nu pòpòpò, ó tí fọ́ wọn, wá jókòó wá ń dọ́là. Aláyé má dọ́là rẹ̀.
Ṣùgbọ́n nǹkan tó sọ fún ẹ, kò select báwo obìnrin ṣe pọ̀ yẹn, select kan bẹ, ọmọ gidi wà ń bẹ. Tọkùnrin kan bá tì torí obìnrin kú, ẹgbẹgbẹ̀rún obìnrin ló máa rìn lórí sàárè ẹ o.
Ọ̀rọ̀ yẹn nìyẹn, wàá ṣeré. So bó ṣe jẹ́ ló ń sọ yẹn o, má dọ́là rẹ o. Nǹkan tá a wá ṣe bí primary assignment wa gangan ni kó jẹ́ ká gbájúmọ́. Now àwọn èèyàn ti ń sign clearance nínú ilé, ọmọ, jẹ́ ká lọ sign clearance tí wà lọ́kà.
Ó yá nà.
Dìde ọlọ aláyé ló ń ṣe náà.
Rótìmí, ah.
Fine boy ní ẹ̀ náà.
Ẹ̀kọ́ ọkọ̀ ọmọge.
Hello? Hello? Hello, ta ló ń sọ̀rọ̀? Súnkànmí. Súnkànmí wo? Jọ, ibo lẹ ti get number mi? Àbúrò mi ló fún ẹ. Ó máa láyà o. Ìwọ ọmọkùnrin ó lọ́rọ̀ gbọ́. Mo ti sọ fún ẹ, kò fi mí sílẹ̀. Why you disturbing me? Mo ní mo ò ní interest nínú ẹ whatsoever. Ó dà pé o sick lórí. Sórí, jẹ́ kí n wá sọ fún ẹ. Let this be the first and the last time. Listen to me. Wo, bá mi yọ nǹkan tó wà létí ẹ tó bá jẹ́ pé tí ń dùn ẹ, kò listen sí mi, kò gbọ́ mi dáadáa. Má ever pe nọ́mbà yìí mọ́. Wo nọ́mbà yẹn dáadáa, tó bá ti cut, ṣó gbọ́ mi? Kò wo, má ever pe nọ́mbà mi mọ́. Get the fuck off, jọ.
Virginity ìbálẹ̀ òdòdó ẹyẹ mi kó má rẹ̀ kó má má rẹ̀ lọ́wọ́ àtọ̀ yẹ́yẹ́. Virginity ìbálẹ̀ kó má rẹ̀ lọ́wọ́. Virginity ìbálẹ̀ òdòdó ẹyẹ mi kó má rẹ̀ dànù.
Ẹ máa wọlé wọ̀.
Let's go.
Mommy, Sherry, on behalf of myself and my beautiful Yomade here, lágbára lọ́wọ́ Ọlọ́run, ibi báyìí lẹ́mu máa gbé ǹsìn.
Mi gbọ́.
Ilé tẹ̀ ń wò yìí, ibẹ̀ lẹ́mu máa gbé ǹsìn máa.
Ah, Súnkànmí. Àdúrà nǹkan tó ṣe lélẹ̀.
Àwọn owó Olúwa ló ṣe yàrá.
Yọ̀mádé ò dáa, ó dẹ̀ lóun mọ ibi tá à ń bọ̀.
Mommy, ẹ má bínú. Actually, èmi àti baby mi ní pé ká fi ṣe surprise package fún yín.
Àfi surprise package lóòótọ́. Uncle Súnkànmí, ẹ ṣé gan ni.
Ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o, ò ṣé o.
Ah, mummy ẹ̀ o, kò tọ́ pé Olúwa ló ṣe o jàre. Mommy, wò ṣe rí nísìnyí àti di one big family.
Bẹ́ẹ̀ni.
And àwọn kankan wà tó jẹ́ pé kò pọ́n yín lé mọ́ sí kẹ́ máa ṣe. Mummy, ṣé mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń ta nǹkan lẹ́gbẹ̀ẹ́ títì yẹn kò wà pamọ́ because it's like you're risking your life. Ṣé yín so ọlọ́mọdé kárí láburú bírèkì mọ́tò kan lè fail àbí nǹkan kan báyẹn. So torí yẹn àti wá rò pé ó dáa can make ₦500,000 available fún yín kẹ́ fi bẹ̀rẹ̀ little business tí ó bá wù yín, then as time goes on a tún máa add mọ́.
Ha! Ọlọ́run, mo máa dúpẹ́ ní tí mo fi ṣorí lé ní o. ₦500,000. Èmi nìkan tán. Orí mi sọ́rí o. Ah! Wo, èṣù ò ní yà yín.
Àmín, àmín, àmín.
Ó wù wá títí títí, ó ṣàdúró tó tó yìí ó ṣe fún wa. Ó ní kí inú wa máa dùn ká máa yọ̀. Ayọ̀ ní tán ní.
Àmín, àmín,
Appreciate ẹ o, ẹ gbára yín kalẹ̀.
Àmín, àmín.
Appreciate you. Appreciate you. Kò tiẹ̀ yé mi mọ́, kò yé mi mọ́. Ah! You made me proud.
Ẹ mọ́ mi, ẹ wá wo.
Yàrá mélòó ló lè bá wa báyìí? Mẹ́fà tán.
Òdòdó ẹyẹ mi kò má rẹ̀ dànù. Ojú rí tó ọmọ àkàwé ọ̀rọ̀. Ẹ̀dá tó fẹ́ lò tó fẹ́ là ojú ẹni máa là á rí yọnu rẹ̀. Ògùn tó jàtà ìdí rẹ̀ á Ọba rán ni níṣẹ́ odò ọba.
Ẹ lólé o.
Iṣẹ́ ọba ò ṣe odò ọba ò ṣe rọ́lù.
Ẹ lólé o. Ẹ pẹ̀lẹ́ bàbá.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ ǹlẹ́ náà.
Ẹ̀yin tẹ́ ẹ máa kó èédú wá láti òkè òkọ́ yìí.
Ẹ, àwa náà ni ọkọ̀ kan náà lọ pa wá pọ̀, àmọ́ ṣàkó ń tiwa.
Ṣàkó ti ṣàkó náà dáa, ṣàkó dáa.
Ẹ pẹ̀lẹ́.
Ó jayé.
Ẹ dẹ́kun, àbẹ́yìn ni wọ́n ń pè ní bàbá Àtìbà.
Bẹ́ẹ̀ ni, èmi ni.
Ọkàn mi ètàn mi jẹ, àmọ́ mo dààmú tó mọ̀ yàn yín o, mo sòfòrò tí mo bá tọ̀rìn lọ wọ́n tán pé ń ya bàrà, tí mo bá tọ̀rìn lọ wọ́n tán lè pe iṣẹ́ kọ̀nà, mo wá dààmú dààmú ńgbà mo á pòórì mo á yà ń yàn yín.
Ẹ̀ ń há lẹ́tà ni.
Ń há lẹ́tà, mo rí ìwé kan pélébé tẹ́ ńlẹ̀ kíní tẹ́ máa kọ tòlẹ́ẹ̀tì sí kíní kan kọ́dọ́rùn lọ́wọ́ àfihàn pé ìyàn yín ni ń wọ̀.
Arò ni a fi sọ pé bí ní kẹ́ yà sí.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ̀ ń tó wá fẹ́ gbalé dà.
Èmi náà ni.
Alẹ́ ní tí yóò gbalé gangan.
Èmi náà ní ń gbalé.
Ẹ̀yin lè fẹ́ gbalé.
Ẹ̀yin.
Ẹ tí ì rí lè fẹ́ gbà. Èmi ìgbélé fọkùnrin. Obìnrin ni mo máa ń gbé ilé fún. Obìnrin ni mo rẹ́ǹtì lé lọ́dọ̀ mi bí. Ẹ bá wò láti bí ẹ́stéètì mi bẹ́ẹ̀ ń tẹ́ wá báyìí, tẹ́ wá báyìí, tẹ́ dé yìí, tẹ́ tún dé sálẹ̀ gbọ̀n kìkì obìnrin lẹ́bàá ẹ lè bọ́kùnrin bẹ́ẹ̀. Èmi è gbọ́kùnrin. Èmi è gbọ́kùnrin.
Ẹ má máa fojú àná wò mí, tó bá jẹ́ tó owó máa ń bẹ lápò mi.
À ń gbàdá yìí sòkú, òkú náà máa fojú àná wò, òkú náà máa fojú àná wò yìí, fojú àná wò yìí.
Bí ti bá ń kọ́ mo níṣẹ́ lọ́wọ́ wẹ́wọ́, mo lè sanwó ọdún 2 lẹ̀ tẹ́ẹ̀tì kò ní lọ́wọ́, tẹ́ bá tán fẹ́ ẹ̀ tán gbà sí.
Owó ọdún mélòó?
Owó ọdún 2.
Ó fẹ́ ra lé yìí ni. Ìwúlò bùdó sanwó ọdún 2 láì sọmọ Ibo làbà. Ó fẹ́ sanwó ọdún 2 fún lèmi. Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ máa lọ, èmi ò fún yàn níléeṣẹ́. Àlóbìnrin ni máa gba ibi, èmi ò gbalé fún ọkùnrin.
Ọ̀dà ọba tí a jẹ́ bẹ́ẹ̀ ó ti yé mi. Tó bá jẹ́ pé tẹ́lẹ̀ ní ni ìyàwó mi àti ọ̀rọ̀ kan ṣe bí gbólóhùn aṣọ bí ọjọ́ mélòó kan ń wá lọ bẹ̀ á lọ parí ẹ̀, á lè jọ máa kó bọ̀, á lè kọ́ ọmọ lòbọ̀, á lè máa hùwù yíyàn yín.
Ara o, ẹ lè jọ pé àfi tó bá fóònù nìkan bí ìjọba dágbé bí.
Ìyàwó mi ọmọ adágbé.
Kí ló burú mẹ́?
Mo bá fẹ́ ṣe tọkọ láyà ńkọ́.
O tún bímọ bó ṣe báyìí.
Ń bẹ lára mi.
O ti bímọ tán. Bí ìjọba ṣe ń pariwo tó kẹ́sì family planning, family planning, o tún bí bímọ tán.
Ìjọba ọmọ àgbà tààrà lóòlù náà gbàgbà tìjọba mà ní.
Ẹ dákun jọ, ṣé Buhari ń ra ọmọ l'Àbújá ni?
Ara ti ń wí fún yín ẹ̀yin tẹ́ ẹ̀ jẹ́ ń sẹ́ sórí sẹ́ ṣe rè o. Population ti pọ̀ ju over population ní dáadáa mo epo òsìsì mọ́. Ẹ dákun tó mọ́ lọ, ẹ mọ́ lọ ní ìgbélé fún ọ. Ó jẹ́ ọmọ lọ kò sílé.
Màá wá lọ náà ni olówó èso Ọlọ́run àṣírí ẹ̀ ló ṣé wàá torí pé ńgbà tí mo fẹ́ gbálé kí n má ṣètò abiyamọ, gbogbo ọlá tí ń bẹ lára mi kó parẹ́ mọ́ mi lára, èmi ó sì máa lọ, ń máa rìn lọ.
Máa rìn, ọ̀ ń lọ náà ni, ọ̀ ń lọ náà ni, ọ̀ ń lọ náà ni, ọ̀ ń lọ náà ni. Ọba dígbò kọ́ ọ̀rọ̀ alẹ́ púlọ̀tù kékeré wọn náà kọ́lé. Ẹ̀yin mọ́kọ́lé fún ni, ẹ̀yin àgbò mọ́kọ́lé fún ni, ebi ètò ẹlẹ́nkù tèmi ti jẹ́ ìtọ́kọ̀lá mẹ́nu yín ti ń ṣe sáńdì òsì.
Ẹ bá ní òbò wa o. Kó lè bá gbóhùn wa náà nígbà tí èso ẹ bá fẹ́ tọrọ ẹ bá gbóhùn wa náà wọ́n fi fún wa. Ẹ bá ní òbò wa o.
Ojú tó tiẹ̀ gbé lọ́wọ́ ìsàlẹ̀ gbé sọ́ọ̀lẹ̀ wọ́n dẹjà mọ́ bí ẹ́stéètì níbí pé pariwo wọ́n gbàriwo ẹnìkan
Igi náà látọ́nà, igi náà látọ́nà. Ẹ bá ní òbò wa o. Ẹ ṣàánú. Ọkọ̀ kan màrí.
Wọ́n wà á tọrọ owó lọ mọ́tò.
Mo rí agbárí ẹnìkan nù rẹ̀, orí ẹnìkan wà wájú. Ẹ̀bùn mi o, ẹ lè kádẹ́wọ́ fún ọ.
Bàbá mi, bàbá mi, ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́ kú dédé wòye. Dákun bàbá mi, ẹ ràn á lọ. Iye tá à ń gbé lójú náà, ẹ wò gbogbo bí gbogbo ẹsẹ̀ rí náà ni. Ẹ dákun torí Ọlọ́run, á róògùn, á jẹ, á mu, gbogbo nǹkan yìí náà bí ẹ bá ràn á lọ dé náà, á dúpẹ́ lọ́wọ́ yín.
Tí wọ́n ti ẹ̀sìn kù, ẹ wo bí parí etí mi.
Ìwọ̀nba tó bá ní náà ni
Bí mo ṣe kọ́ tèmi rèé o.
Kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀? Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ wò mí. Ẹ kọjú ẹ̀yìn ní olórí ẹbí. Ẹ wò etí ọba fún wa ń bì ń wò lè pín yín bẹ́ẹ̀ o. Àtọ̀rọ̀ ọwọ́ lọ́wọ́ ìyẹn kọjú ẹ̀yìn. Ìtọ́kùnrin bá fún wa, èyí lè fún yín bẹ́ẹ̀ o. Èyí lè fún yín bẹ́ẹ̀ tọ́jú tì yín ni.
Bùrọ̀dá Láyí, ṣé bàbá olórí ẹbí náà lélẹ̀?
Àwọn ni.
Kí ló dé tẹ̀ dáradára báyìí?
Ayé ọmọ mi, kùjọ mẹ́ta o. Ò rí nǹkan bí alájọ bí ò ṣe bínú sí ìwọ ká báyìí. Àbó rí bí ilé baálé rẹ tí a ní ká máa bọ́ ọ tọ́jú o títí àwọn ọmọ rẹ dàgbà. Ò rí Ọlọ́run lọ́mọ nǹkan òun para lágbọ́ bí náà ṣe gbinú gbogbo ilé lójó ráúráú, àwọn gbogbo táwa náà ní bẹ̀ pátápátá. O eléyìí tó rí tá a wọ̀ yìí mọ́ bùn á ni torí pé kí ni gbogbo nǹkan ti bàjẹ́. Aya ọmọ mi.
Bóyá kádàrá olórí ẹbí ni ògbélé àbúrò wọn, mo ti dábọ̀ rẹ̀ náà, mo ní à ẹ̀yin lẹ́jọ́ ẹ tó kú lọ, ẹ má gbélé àbúrò yìí, àwa tá a jẹ́sẹ̀ wẹ́wẹ́ sí i ní ẹjẹ́ agbénu ọbẹ̀ kí ni ẹ kó dé náà ní náà sọ.
Gbẹ́nu ẹ lọ bí ọ̀rọ̀ kátikàti wo ló ń sọ lẹ́nu má dá lóhùn o.
Ẹ wo, ẹ má wulẹ̀ bára yín jiyàn. Mo dúpẹ́ pé ẹ̀jọ̀ náà mọ́lẹ̀. Ẹ kó síwájú ẹ̀jọ̀. Ẹ bọ́ sàn.
Kébùlẹ̀ ṣe pé
Ó yá, ó yá, jọ ṣíná fún mi jàre.
Ìyá mi, ìyá mi, ìyá mi, ah, olórí ẹbí, ẹ bùkún ẹ̀yin náà lẹ sì dọ̀rọ̀ ilé ìjọ náà lọ, ẹ̀yin náà lẹ dọ̀rọ̀ ilé pé ká lọ́mọbìnrin èkó olóòlé.
Wo orí níbi abádé yìí náà ó ti lápẹ̀rẹ̀. Wọ́n ní bápá ọba ṣe é sán àká lérí ni. Mò ń padà relé, mò ń padà relé, gbogbo ohun tí n bá rí tí n bá ń jẹ ebi lé John tí yóò kú ọ̀nbẹ á sì padà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ bá káwọ́ tí ń lérí, níbo ni kájú tèmi sí?
Ẹ jókòó kó tún dé kó wá bá ọkọ tó yòókù ọ̀rọ̀ tó fẹ́.
Èmi náà wà kájú lẹ̀ ni. Olórí ẹbí ẹ̀tọ́ owó mọ́tẹ́ lọ gbé nǹkan jẹ ni. Ṣé tẹ̀lé ìrìn àmì mọ́ bá tèmi lọ? Ìwọ ló bo mọ̀mọ́ tí wọ́n yà sí ẹ́stéètì wọn tó mú un wáyé. Ẹ ṣàánú mi o.
Báwo? O ti sùn?
Get down.
Yeah.
Told you I'm in the mood.
Mood for what?
I'm in the mood.
What can I?
Mood now.
Oh. I'm so sorry. I'm not in the mood. Mo sọ fún ẹ nǹkan tí mò ń ṣe náà, mo ń abstain, mi tẹ̀sí in the mood at all. Mood yóò tẹ̀ lè wá for now.
That's it.
Gbogbo gbà ló kí sí mood ní tiẹ̀. What is it? Súnkànmí, you don't love me. O ò nífẹ̀ẹ́ mi now because mi ò mọ̀ látọjọ́ ta ti fẹ́ra o ò ṣí mi láṣọ wò rí. Tó bá mọ̀ pé ò nífẹ̀ẹ́ mi, fi mí lè jẹ́ kí n wá ẹni tó nífẹ̀ẹ́ mi lọ. Or what is it?
Ìjọ́ wo ni ìbálòpọ̀ the criteria for love? I love you and you know it and everybody knows that. Listen to me. Surely the fact pé bí a bí pé mi ò kí ń bá alájọṣepọ̀ àbí nǹkan kan, ìyẹn ò mí bí a pé mi ò nífẹ̀ẹ́. And the fact pé ọkùnrin bóbìnrin ní nǹkan pọ̀, ìyẹn ò mí pò nífẹ̀ẹ́. I love you and you know it and I know it as well. Listen to me. Mo ṣàlàyé ara mi fún ẹ pé for now, mo abstain. And aside that, conscience mi kò ní jẹ́ kí.
Conscience? Conscience, how? I don't get you.
Mo ti ṣe ọ́. Mo ṣe ẹlẹ́dàá ẹ̀ bákan.
No. Oh, ṣe mí. No.
Yọ̀mádé, mo ti fi ìkanjú lábẹ́ ìgbóná. Tí mi ò mọ̀ pé nǹkan tí màá jẹ dalẹ́ ni.
Súnkànmí, don't tell me you've started with one of your flimsy excuses because I don't understand you. Kí ni mo ti ṣe mo kọjú? What are you saying?
Yọ̀mádé, I'm sorry. Tó bá rántí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ẹ nígbà kan sẹ́yìn, tí kan lára àwọn adigunjalè tó fi tipátipá bá ẹ lájọṣepọ̀. Èmi ni amòòkùnṣìkà tó daṣọ bójú, tó tafà sínú mọ́lẹ̀. Èmi ni adigunjalè tí mo fi tipátipá jábàálẹ̀ ẹ̀.
No. No. You? Oh my God. Ah! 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 Don't touch me! Oh my God! You! Sukomi! You disflowered me! You want to rape me! You bastard! I hate you! I detest you! Ah!
Oh, ṣé pé adigunjalè ni Uncle Súnkànmí?
Imú mà níkà o, tí ò jẹ́ ká gbóòórùn àṣebí. Ojú ò ṣe é fi mọ ìwà ìdá. Ó lè ló bọmọ jẹ́. Wò ó, Yọ̀mádé, ìwọ àti Súnkànmí ẹ lè jọ lájọṣepọ̀ mọ́ o. Tún dòdì ìfẹ́ rí yín papọ̀ mọ́ o.
But mummy, ẹ ṣáà mọ̀ pé kò sí èèyàn tí kò ní past tiẹ̀. Tí Uncle Súnkànmí bá ti gbà láti fi ṣe olè sílẹ̀, Yọ̀mádé lè fẹ́ wọn.
Láíláí! Ìmí títí létí àwọn gbẹ̀gìrì ẹni pé ká fọwọ́ lù ká máa jẹ lọ. Bójú bá kúrò bẹ́ẹ̀, ọkọ̀ lè kúrò bẹ́ẹ̀ láíláí. Ṣo fẹ́ gbọ́? Mi ò lè fẹ́ Súnkànmí mọ́. Mi ò lè ní kankan ṣe pẹ̀lú Súnkànmí mọ́. Not in this life and not even in the next life if it exists.
Èèyàn jalè lẹ́ẹ̀kan, ó lóun da aṣọ àrán bora. Ṣé ẹ mọ̀ pé aṣọ ọ̀ràn ló dà bora ni? Ẹ wo, ìjọ tí wọ́n bá ṣí ìwé ìtàn kan rán ẹni bẹ́ẹ̀, ọlọ́pàá máa ń kóró wọn ni. Wo, ó lè ló bọ́mọ jẹ́. Kò jẹ́ ká dúpẹ́. Yọ̀mádé, má sunkún.
Jẹ́ á dúpẹ́ wípé bàbá ẹ̀ ò sùn lọ́run. Jẹ́ á dúpẹ́ wípé orí wa ò gbàbọ̀dè. Ká ní Súnkànmí ti jẹ́ lọ tá àmọ́ nǹkan ibo ló bá kóra ẹ̀dá sí. Jẹ́ ká dúpẹ́ pé kò ì pẹ́ jù. Ọlọ́run pèsè ọkọ tiẹ̀ fún ẹ, ọkọ alálùbáríkà. Ó túmọ̀ sí wípé Súnkànmí ò ń ṣe ọkọ tó yàn. Tó bá jẹ́ ìtọ́lẹ̀dá pèsè fún ẹni kò ní rí báyìí. Ṣùgbọ́n torí Ọlọ́run. Jẹ́ kó máa ó ti tó náà ṣe tó dáa fún ẹ.
Olè tó dà ló borí, aṣọ ẹ̀wọ̀n ló dà bóra. Amọ̀kùnṣe ká gbàgbé ọ̀la, ọmọdé burúkú mèrè. Ọkọ lolúwẹ̀rẹ̀ pànìyàn ẹ̀bọ. Ọmọ rẹ̀ ò ṣàgbàfọ̀, ó ń kaṣọ wálé, ó ṣalápàtà.
Wow, kí ló ń ṣe ẹ̀yin guys náà? Kí ló ṣe ń dojú kọ́ rẹ lọ́wọ́ báyìí? Ẹ kàn ń wò bí ẹ̀ tí mọ́tò jálẹ̀.
Súnkànmí, sórí mo ṣe wojú ẹ̀ gan, inú ń bí mi. You meant to follow us to Operation S tonight, but you refused. Abi? But lẹ́ni, we will escape here. We are going together.
Ó ti ẹ̀ gbọ́dọ̀ wojú mi. Ó máa tó ìyá wèrè fẹ́ gbéná wojú ẹkùn.
Súnkànmí, ṣé iṣẹ́ táwọn àṣe ta fi ń live large ló ní ká fi sílẹ̀ lọ́sàn kan lóru kan náà? Wetin dey block you now? Ah, ṣé o ti gbàgbé ni, Súnkànmí? Ah, ìwọ ni master planner now. If you never see you, we no dey enter, we no dey come out now. Járe now, Súnkànmí, járe.
Alpha. Yáyò. Kí ló fẹ́ sọ ń tiẹ̀? Sọ̀rọ̀. And guys, ẹ jẹ́ kí n kàn yín. Ṣé rí màjàmásálà fi máa kánjú lógun o. Akíkanjú tó bá mọ̀ ọjà tí ò bá mọ̀ sá, wọ́n máa ń bógun lọ ni.
Ọmọ kúrò lórí ẹ̀mí. Akíkanjú ló mọ̀jà tí ó mọ̀ sá. Ṣé ó ṣe ń jà tó ń gallant ni? Ah, kí ló tó wá at this junction tó wá bìlì kó fẹ́ back out. Ọmọ má ro o, lọ rántí ìmùlẹ̀ tá a ṣe o. Akíkanjú ló mọ̀ tí ó mọ̀jà tí ó mọ̀ sá.
Ìmùlẹ̀ things. Ọmọ free that ìmùlẹ̀ jàre. Now listen to me. Nǹkan tí ò yé yín, kò yé yín. Gbogbo ilẹ̀ mo bẹ̀ ṣe bẹ̀rẹ̀. Gbogbo ilẹ̀ mo bẹ̀rẹ̀ yín. Ẹ dẹ̀ mọ iye tí ẹnì kọ̀ọ̀kan yín worth lénìí. Torí Ọlọ́run, ìgbà wo gan lẹ fẹ́ sinmi? Ìgbà wo gan lẹ fẹ́ ráyè jẹ̀gbádùn gbogbo tẹ̀tẹ̀ make? You know what I'm talking about? Ajá tó bá rí ni tó ń jùrù, tó wá délé tó ń rí ni tó ń gbó, ó yẹ kéèyàn wise up, kó mọ̀ pé kankan ń ṣẹlẹ̀.
Guy, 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 see. Forget gbogbo story tó ń fún wa yìí. Ṣé torí pé o fi pé account ẹ ti rọ̀bọ̀ ń sìn? Ṣé o bí kò ní náwó yẹn tán ni? Iṣẹ́ tó bá ń ṣe tó bá ṣiṣẹ́ kún, ṣé owó máa reconnect, ṣé o mọ̀ ni? Ọ̀bọ ìwà lọ gọ́ra ẹ̀ mẹ́.
Ṣé ọ̀rọ̀ tiẹ̀ ò tiẹ̀ dùn mí? Tiẹ̀ náà dùn mí. Tẹ́lẹ̀ ló dùn mí. Ìwọ, ọmọ onígàlà. You don't forget, I picked you up from the street. Níbi tó ṣe ta gàlà ń go slow.
Can you please keep quiet? Are you alright? Suki. Òótọ́ ni pé o pick me up from street now. Eh. Let me tell you something. Don't dare me o. If you dare me, you'll be in trouble. Huh?
Ẹ mọ̀ mi o. Iná ni mí, mi mójú ẹni tó dá mi o. Mi ò mójú ẹni tó dá mi. But mo ti sọ pé mi ò ní bá yín jà. Eré ló máa ń fọmọ ayé ṣe. Mo kàn fẹ́ advice yín ni kó tó pẹ́ jù. Ẹ jáwọ́. Hmm? As for me, mo ti hang boot mi. So, mi ò sínú game yẹn mọ́. Hmm? I'm a new person right now. So guys, kí lẹ fẹ́ mu?
Ah, mo tẹ mọ nǹkan tí wọ́n like ní tiẹ̀, mo mọ̀ nǹkan tó borí máa mú. Ẹ níṣòro. I got it for you guys.
Ẹ̀yin guys, fuck you man for àṣẹ lórí ìjókòó man.
Shoot him. See this bastard! If this guy no follow us in that operation today, I swear with my left hand, I go black that guy. You no keep quiet. You no keep quiet. Oh, nígbà tó lọ sí, no be drag am back. Àwọn shoot am bẹ̀ mọ̀ pé bọ̀bọ̀ yìí ó lè lọ ṣọ́.
Olúwarótìmí, síwọ náà ti wá rí báyìí, gbogbo ẹ̀ ló ti bọ́ sí i. Tó bá jẹ́ pé jọ́ kìíní àná tá à ń bá ẹ sọ ẹ̀ tó bá kọ̀ sí wa lẹ́nu ńkọ́, ó kéré ó mọ níwọ̀nba, ìmọ̀ràn àgbà ò sí kó dànù. Ṣé o mọ̀ pé mo ti ń bá ẹ sọ tipẹ́ pé kó lọ join force, gbogbo mi kí force wà nù mọ̀lẹ́bí wa, tó ń sọ pé ìwọ o, adúrúwèé tó kà, ṣé wàá fi ṣiṣẹ́ ọlọ́pàá ni? Iṣẹ́ ọlọ́pàá tó jẹ́ pé ojoojúmọ́ náà máa ń gbé wọn ṣépè. Lóòótọ́ wọ́n máa ń gbà wọn kan ṣépè, ṣùgbọ́n kì í ṣe gbogbo wọn. Àwọn kan wà tí wọ́n ń fi òótọ́ ọ̀nù ṣe. Tó bá wà rí ọlọ́pàá tó ń fi òótọ́ ọ̀nù ṣe, bó ṣe máa ń dán fún wọn ló dán fún wọn yìí. Tó ti yẹ, lójọ́ tòní, èmi nínú mi dùn jù, ayọ̀ mi sì kún.
Ah, èmi náà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà. Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún mi dáadáa. Tẹ máa fi máa gbà mí ní ìmọ̀ràn. Tẹ máa fi máa tọ́ mi sọ́nà tó tọ́ àti tó yẹ. Ṣùgbọ́n bọ̀dá mi, lóòótọ́ iṣẹ́ ọlọ́pàá ni mò ń ṣe o. Ṣùgbọ́n department ibi tí mo wà, àwọn èèyàn ò gbọdọ̀ mọ̀ o. Ẹ má jẹ́ káwọn èèyàn mọ̀ pé mò ń ṣiṣẹ́ ọlọ́pàá o. Ẹ má tiẹ̀ jẹ́ kó mọ̀, ẹ má sọ fún ẹnì kankan.
Kí ló dé? Iṣẹ́ ọlọ́pàá ò ṣe yọ sí i.
Detective ni department tí mo wà. Àwọn undercover police yẹn ni.
Ẹ̀hẹ́n, tí wọn ò gbọ́dọ̀ mọ̀. Ọmọ èmi náà mọ ọ̀rẹ́ ẹ̀gbọ́n tó ní ẹnu mi ó bò. Ó tún kù kan torí méjì ló pín sí. Mo fẹ́ ṣe lóníbejì ni. Ẹlẹ́ẹ̀kejì. Ẹ̀ sọ rántí pé kó tó lọ ṣe àgùnbánirọ̀ ni mo ti ń bẹ́ sọ̀rọ̀ lóbìnrin dé. Tó ní kò tí ì tàsíkò, kò tí ì tàsíkò. Ní ìsìn o ti níṣẹ́ lọ́wọ́. Lóòótọ́ a mọ̀ pé àti gbéyàwó lẹ́jọ́. Ṣùgbọ́n àti gbéyàwó lẹ́jọ́ fún wọ, kódà owó ọbẹ̀ ò tún ṣòro fún ẹ. O ti lówó lọ́wọ́, o ti níṣẹ́ lọ́wọ́. Kí ló tún dá ẹ dúró?
Mo mọ̀ pé ó ti pẹ́ tẹ́ tí ń bá mi sọ pé kí n mú ìyàwó wálé. Ó wù èmi náà kí n fẹ́ ìyàwó. Ṣùgbọ́n gbogbo àwọn tó wà níta ń sìn, onírọ́ ló pọ̀ jù nínú wọn. Tásìkò bá tó, tọ́lọ́run bá ṣe tí mo pàdé ọmọ tí ọkàn mi mú wípé ìyàwó mi ni, màá mú wá, ẹ̀yin náà ẹ mọ̀.
Ṣé kìí ṣe pé ò ń gbé mi gan sí àyàn? Lóòótọ́ àwọn obìnrin tó da ò pọ̀, ṣùgbọ́n ẹ bá sọ pé obìnrin tó da lòún fẹ́ fẹ́ lé, ó ń tàn bí ìgbà tí èèyàn fẹ́ wò ṣẹ́jú akànnì yóò pẹ́ létí omi. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, ètò dára Ọlọ́run ṣe fún ẹ.
Àmín.
Ìtẹ́jọ́ pẹ́ fúnra yín bí ewé ẹ̀pẹ́ ni Ọlọ́run ṣe fún ẹ. Lágbára Ọlọ́run, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ wo bọ́ọ̀lù.
Bọ́ọ̀lù kẹ̀.
Ah. Hello? Sunki, Sunki, where you dey? Ọmọ feeling sílẹ̀, where you dey?
Àbá kí ló ṣẹlẹ̀?
Ọmọ kan tó ṣẹlẹ̀, ibi tó ṣàwọn yẹn disconnect area tó wà yẹn finally.
Mi gbọ́. Báwo ni ẹ ṣe? Àwọn èkó kọ́.
Èmi kankan fẹ́ yàdà àwọn ọjọ́ tí mo ṣùtà àti Oxford. I swear to God.
Ṣé ìdàkú mo wọ̀n ni? Mo sọ fún yín pé ká jáwọ́ òdì iṣẹ́ yìí. Ṣé mo sọ fún yín?
Ọmọ Kìsàlẹ̀ ti bọ́ọ̀sì tèmi àyèmí ti yá o.
Alright, no wàhálà, no wàhálà, no wàhálà. Ó ṣe gan ni, ó ṣe, ó ṣe. Mi ò wọ́n àwọn guys tó. Kí ni fẹ́ ṣe báyọ̀? Ah, láti fi mi lẹ̀. Láti fi mi lẹ̀.
Yomade.
Rótìmí.
Officers.
Yes, sir.
Ẹ dúró dè mí ní police van.
Okay, sir.
Rótìmí, ṣó ti di ọlọ́pàá ni?
Kí ló ń ṣe bí bá?
Ilé ex-boyfriend mi lélẹ̀.
Súnkàn.
Yeah, Scum.
Adigunjalè tó sá mọ́ àwọn ọlọ́pàá lọ́wọ́. Òun ni ex-boyfriend ẹ̀.
Actually, mi ò mọ̀ pé adigunjalè ni. Not tìgbà tó sọ fún mi. Ìdí nìyẹn tí mo ṣe wá kẹ́rù mi.
O ò lè wọnú bímọ.
Why?
A ti seal gbogbo property. Because this house is under investigation. As a matter of fact, ó yẹ kí n arrest ẹ. Ṣùgbọ́n ojú tó ti mọ́ ni rí, kò lè lóhùn mọ́ ni mọ́. But you would have to come with me to the station.
Okay.
Shall we? After you.
Kí ló ṣe látó fi kó kì í ṣàyànmọ́ rẹ̀ o. Life is so short, you can love now. People that are meant to be together always find their ways together. In the end, life is so short, love now.
Rótìmí, tó bá rí i pé mi ì pé kí n tó wá síbi, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ó fi bẹ́ẹ̀ wọ̀ mí lára, òun ló fà á, má bínú. Mi wá sí torí ọ̀rọ̀ méjì wá síbí. Torí ọ̀rọ̀ Yọ̀mádé ni mo ṣe wá.
Mo ti mọ̀. Mo ti mọ̀ nígbà táyìn méjì ti jọ wọnú ilé ni mo ti mọ̀ pé torí tiẹ̀ gan ló ṣe wá. First of all, ó decide pé ó fẹ́ mú ọmọ yìí wá sọ́dọ̀ mi. Ó pè mí. Ó tún wá wá nìyẹn. Ó wọlé, ó wá ń sọ fún mi pé ọ̀rọ̀ ẹ ló fẹ́ sọ. You know what? Ẹ̀yin méjèèjì, ẹ jáde nínú ilé mi.
No, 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 Rótìmí, jókòó náà.
Don't talk to me like that. Má sọ fún mi kí n jókòó.
Sórí bàbá gbàgbé ọ̀rọ̀ àná, ààrẹ nìkan abáṣeré. Mo dẹ̀ fẹ́ kó mọ̀ pé Yọ̀mádé náà kì í ṣèyàn burúkú. Then, Rótìmí, rántí pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí arábìnrin yìí, fúnra ara ẹ̀ ló pè mí jókòó èmi kan ìwọ kan tó explain fún mi. Wo, kò sẹ́ni tó wù kí irú nǹkan tó ṣẹlẹ̀ sí i ṣẹlẹ̀ sí i. Mo dẹ̀ fẹ́ kó mọ̀ pé òun náà kì í ṣèyàn burúkú o. Nǹkan tó ṣẹlẹ̀ sí yẹn, tó bá ṣẹlẹ̀ sọ́mọ mi, ṣé o mọ nǹkan tí a máa máa wí? Má bínú, fẹ́ kó dáríjì. Dáríjì. Yọ̀mádé leléyìí, fa Yọ̀mádé mára. Yọ̀mọ́ Yọ̀mádé. Dákun, mo bẹ̀ ẹ́, má bínú. Má bínú. Má bínú.
Ó máa ṣe látìgbà tí nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ tí pinnu tán, mi ò fojú nífẹ̀ẹ́ obìnrin kankan mọ́. Ṣùgbọ́n ìgbà tásìkò tó tí mo fẹ́ fẹ́ ìyá, tí mo wọ ẹni tí màá fi ṣaya, kò sí ọmọbìnrin tèmi àti ẹjọ́ fẹ́ra wa tí mo nífẹ̀ẹ́ bí mo ṣe nífẹ̀ẹ́ wọ Yọ̀mádé. I love you so much.
I love you. I love you so much.
Òbílẹ̀ jẹ́ ni wọ́n, àbá ohun tó dára jẹ́ ni wọ́n ṣe. Wọn ò kọ̀ kílẹ̀ ṣú láìla, wọn ò kọ́kọ́ sọ dòru iṣẹ́. Bí ó sì tán Ọlọ́run ni wọn ò bá ṣe nǹkan. Àmọ́ wọ́n kúkú gbìyànjú o, ṣèbọ́ Ọlọ́run ni ò fún wọn ṣe. Wọ́n mà ti raka inú ajá di apẹ̀rẹ̀ náà pọ́n mi sí. Abẹ́ òrìṣẹ́ Olódùmarè, amú nǹkan jáde ń bí tí ó sí. Ibi afẹ́gbọ́bí sí òbí lálẹ́ wò, ó yẹ ká dúpẹ́. Kélédùwà máa kó níyọ ní lọ́wọ́ àwọn igi dá ẹyẹ fò lọ. Ó má tètè gbàgbé o, pẹ́ ni yóò jogún ò dàbí ẹni ogún gbé. Ọlá inú kan ló ń yọ̀ nìyàn, tìkà ló ṣòro tìkà lójú. Ọpẹ́lọpẹ́ ìṣẹ̀dá tó ti mọ lẹ́yìn tipẹ́tipẹ́. Á òbílẹ̀ Sókè ìdóbò orí báláṣẹ ayé orí ọ, aláṣẹ ọ̀run àtayé ń wò ó. Ọlọ́run àtijọ́ ní tààfúrà wàrà nǹkan sí ní tìsẹ̀yìn. Àṣebí ò lè mú bí jẹ́ o, kólódodo má bá jìyà gbé.
Òbílẹ̀ jẹ́ ni wọ́n, àbá ń tó dára jẹ́ ni wọ́n ṣe. Wọn ò kọ́ kílẹ̀ ṣú láìla, wọn ò kọ́kọ́ san dorúlé. Bí ó sì tán Ọlọ́run ni wọn ò bá ṣe nǹkan. Òbílẹ̀ jẹ́ ni wọ́n, àbá ń tó dára jẹ́ ni wọ́n ṣe. Wọn ò kọ́ kílẹ̀ ṣú láìla, wọn ò kọ́kọ́ san dorúlé. Bí ó sì tán Ọlọ́run ni wọn ò bá ṣe nǹkan.